Ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Ẹ bá wa lọ tẹ́ wa bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹnìkan dé fìlà, ẹnìkan ò dé fìlà. Ẹni tó ń fi fìlà péré gan kò dé fìlà.
Kò jẹ́ tuntun, èmi máa ń dé fìlà ń tẹ̀.
Ah, ah, ṣé gbogbo wàlẹ́ àwọn àdé ni?
Tẹ́yìn bá dé fìlà, ẹ fẹ́ fi wá jà ní.
Ah, ah. Níbo lè atúgbọ́rọ̀ gbà yìí?
Èmi máa ń dé fìlà, bẹ́ẹ̀ bá dé ìjà lẹ fẹ́ fi wá.
Ah, ah. Tèmi fi fẹ́ sọ pé kìíní fún yín gbà mí nù.
Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, èmi ń dé fìlà, ẹ̀yin fi wá jà Jà ní.
Tèmi bá sì fẹ́ dé fìlà, mo fi ń wájà. A jẹ́ pé mo ti gbọ́. Tó ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa, ṣe rí ọ̀nà tá a máa gbà láti kí yín lénìí, ẹ má gbàgbé, nígbà tá a bá dé àárín méjì ètò la máa tó wá kí yín. Ó dẹ̀ ní reason tí ó fi rí bẹ́ẹ̀. Ṣe kí mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan wà tó jẹ́ pé ó máa ń ṣe wọ́n bíi kán sáré gbọ́ nǹkan tá a gbé wá sórí ètò, ọkàn wọn á ti wà ń bẹ̀. Ẹlòmíà ní à ibi tẹ́ ti ń kí àwọn èèyàn ní mo ti stop. Ẹlòmíà lóhùn ò ní data, pé data àgàgà wọn ará Nàìjíríà. Ẹlòmíà lóhùn ò ní data, pé data àwọn kò lè wo kíní yẹn tán débi tá a ti bẹ̀rẹ̀ program, kájọ ká bá wọn sún wọn lọ́nà tí understand pé àlè mọ́ kí àwọn ti wá wọ́n ní, ṣùgbọ́n kájọ ká bá wọn sún sẹ́yìn díẹ̀. Tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lọ́tún lọ́sì, a kí gbogbo ẹ̀yin fans wa láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn, Alhaji.
Kò ló jẹ́ nù.
Ẹ kò.
Àwa nìyẹn yẹn. Kò ló ń jẹ́ nù.
Ẹ kò ní.
Ẹ tún káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn, Alhaji.
Ìmọ̀ tí ń lò kéde díẹ̀.
Tí bá parọ́ bí ẹ tó dájẹ́ pé ó ní kò ní. Kò ní.
Ọ̀dà, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn, Alhaji.
Ìgbà tẹ́mi wá gbé wálẹ̀ lẹ́yìn gbé òkè.
Ẹ fi jẹ́ sọ̀rọ̀ sókè yìí, èyí sì sọ.
Tó ajẹ́ pé kí àwọn aráalé kán lè mọ̀ pa ti dé.
Akí gbogbo pé Akú Jímọ̀ ni o.
Bó ní ṣe lọ jímọ̀?
Ẹ Jímọ̀ àkọ́kọ́ ẹ àyẹ́pọ̀ ní Jímọ̀ àkọ́kọ́ ní oṣù.
Ẹ fẹ́ débẹ̀, ẹ fẹ́ débẹ̀.
Àkẹ́ṣẹ́ àfẹ́dé wa lọ.
Mo jẹ́rìí yín.
Àmọ́ àkíjọ.
Bẹ́ẹ̀ tiẹ̀ ní lọ sí Jímọ̀ mímọ́ lóṣù yìí.
Méjèèjì ó pé.
Mo jẹ́rìí yín.
Ẹ akí gbogbo múmínà àti múmínà òdodo pé akú Jímọ̀ ní, akí gbogbo wa pé akú oṣù tuntun àti kọ́ ẹ pé akú jọ́ mẹ́ta o. Àtúntì dé sórí ètò yín, ètò wa o, ètò current affairs. Akí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin grandfather wa, ẹ̀yin grandmother wa, gbogbo olólùfẹ́ pátápátá la kí pé akú oṣù tuntun o, akú iṣẹ́ lónìí. Ẹgbẹ́ bàbá òkè ire ní wọ́n dé bá gbogbo wa. Àtúntì dé o sórí ètò yín, ètò wa o. Bí ìbọn ọlágbájú lórúkọ tèmi tó gbé mọ̀ sẹ́yìn àyè bọ̀bọ̀, ẹ káàbọ̀.
Tó ẹ̀yin aráalé, akíyín lẹ́ẹ̀kan sí bí ayé gbẹ̀ngbẹ̀ ṣe kí yín. Bó tiẹ̀ jẹ́ pé ayé gbẹ̀ngbẹ̀ kọ́kọ́ fẹ́ jẹ́jú mi ìbá sí mọ̀kí mọ́kí káàbọ̀ sórí ètò.
Ẹ kí mi ọ̀rọ̀ fìlà lẹ sọ.
Ebi mo padà kí yín pẹ́ káàbọ̀ sórí ètò. Tó ẹ̀yin alára wa, ẹ má gbàgbé bàbá àkọyà tí à ń sọ̀rọ̀ wọn fún yín. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé Ọlọ́run má jẹ́ ká rí ogun, Ọlọ́run má jẹ́ ká rí wàhálà, ṣùgbọ́n tá a bá rí ẹnikẹ́ni tó ń kojú nǹkan kan tàbí òmíì, tá a bá rí ẹnikẹ́ni tó jẹ́ pé spiritually àwọn nǹkan kan wà tó ń disturb ọkàn yín, tí ẹ dẹ̀ fẹ́ àwọn tó jẹ́ pé ní ìlànà tìbílẹ̀ wọ́n máa bá yín yẹ̀ wò, wọ́n á dẹ̀ bá yín mú ọ̀nà àbáyọ wá. Ṣé ẹ mọ̀ pé ewé àtegbò ẹnìkan tó ní Ọlọ́run ni, ṣùgbọ́n ó kó sọ́wọ́ àwọn kan. So lára àwọn tó mọ̀ nípa tewétegbò, Bàbá Àkọ̀yà wọ́n jẹ́ kan bẹ́ẹ̀. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a gbọ́ nǹkan tí bàbá Àkọ̀yà ní fún wa. Ṣùgbọ́n tẹ́ bá ti ń gbọ́ kínní yẹn, ìṣẹ́jú kan náà ni wọ́n ti pé tẹlifóònù nọ́mbà wọn, wọ́n ti pè níbẹ̀. Ẹ farabalẹ̀ kọ nọ́mbà yẹn sílẹ̀. Ẹ pè bàbá Àkọ̀yà kán kọ̀yà fún yín. Ẹ pè wọ́n kán bá yín wá ojútùú sí anything tí ó bá ń dùn yín. Ẹ lè ti lọ káàkiri gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ṣùgbọ́n Ọlọ́run ti kọ́ pé àsìkò ti tó. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí bàbá ní fún wa.
Kú ojúmọmọ káàkiri gbogbo àgbáńlá ayé níbi tẹ́ ti ń gbọ́ mi o. Ibikíbi tí ẹ bá wà lásìkò yìí, mo gbàdúrà fún yín. Ní ẹ̀gbẹ́ odò ni mo wà tí mo ti ń ṣe àdúrà, gbogbo òkè ìṣòro yín yóò di pẹ̀tẹ́lẹ̀ o. Orúkọ mi ò yí padà, èmi ni wọ́n ń pè ní Bàbá Akọ̀yà. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Gbogbo ìṣòro kíṣòro tí bá máa yín jà, ẹ pè mí, ẹ má kọ́wọ́ tí ń dùn tàbí aṣọ. Ẹ lè ní pè kan ní ìpèníjà níbikíbi, ẹ pè mí, Ọlọ́run lè lò mí fún yín. Orúkọ mi ò yí padà, aago mi náà sì yí padà: +234 80 210 32 980. Lẹ́ẹ̀kan sí, +234 80 210 32 980. Tẹ bá wá ń pè mí tí n bá gbé, ẹ ti first note ránṣẹ́. First note gangan ló dáa jù, ń lè farabalẹ̀ gbọ́. Tẹ bá sọ pé èmi lágbájá ọmọ lágbájá, nǹkan báyìí ní ń ṣe mí, nǹkan báyìí ni mò ń ló ń pè mí níjà bàbá, ń farabalẹ̀ gbọ́, ń sì pè yí padà, ń sọ tẹ́sí fún yín. Ní agbára Elédùmarè, ìṣòro kíṣòro tí bàbá bá yín fà á, ní agbára àwọn olùdó yìí, yóò di ohun ìparun pátápátá. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i, ó dìgbà kan náà.
Tó ẹ bàbá Àkọ̀yà nìyẹn. Mo ti sọ fún yín náà, mo dẹ̀ bílẹ̀ ìpá ìrìn ẹ ti kọ nọ́mbà wọn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ọmọ yẹ kẹ́ ẹ kí àwọn ará lè.
Mo kí wọn.
Ẹ kí wọn kújọ́ mẹ́ta.
Mo kí wọn pé akójọ́ mẹ́ta o.
Ṣe é fi owó náà sí kújọ́ mẹ́ta o?
Èyí ṣe ho Èmi mo kí ẹ akójọ́ mẹ́ta o. Àwọn oníwà ṣe ho nílé.
Lọ́dọ̀ tiwọn.
Ẹ wọ́n ní
Ẹ sì sọ fún wọn pé wọ́n kó àmójúbà yín lónìí.
àyè sọ bẹ́ẹ̀.
Ọ̀dẹ̀ ẹ sọ fún ẹ sọ fún ọ.
Ẹ̀yà mo kí mo kí gbogbo ayé pé ẹ kújọ́ mẹ́ta o. Ooo, ẹ kú àmójúbà wa o.
Ooo.
Ọdẹ òdùn bí.
Ayé gbẹ̀ngbẹ̀, wọ́n ní bí a bá wí àkú, bá wí ọ̀run là ń lọ.
Báwí ọ̀run là ń lọ.
Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ti sọ fáwọn ìyá wa àtàwọn bàbá wa pé a máa wá kí wọn special. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ rí i pé wọ́n náà mú Dàmọ́lá, wọ́n náà ti gbé lọ sí Àbújá. Kò pẹ́ sígbà yìí la gbọ́ pé wọ́n tó gbé Spending.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tí Spending yẹn tiẹ̀ fẹ́ fariwo, táwọn kan sọ pé Yomi Fabiyi fẹ́ mọ claim glory àwọn kan, torí ọ̀tọ̀ làwọn tó mú. Yomi Fabiyi ló mú Dàmọ́lá, but ọ̀tọ̀ làwọn tó mú Spending.
Spending.
So ìyẹn ló kọ́ fẹ́ máa dìjà láàrin wọn pé à wọ́n ní Yomi Fabiyi ló ń claim glory tó jẹ́ pé kì í ṣe òun ló ṣe. Èmi tiẹ̀ sọ fún ọpọ́rọ̀ yẹn ò ní ìdí ká mọ̀ já sí glory. So nígbà tí Yomi Fabiyi bá ti mọ̀ pé kò ń ṣe àwọn làwọn mú Spending, so kò ní ìdí káwọn máa sọ. Àwọn èèyàn dẹ̀ sọ pé wọ́n claim ẹ̀. So wọn tó mú Spending, àwọn nìkan fọwọ́ wọnú lórí ọ̀rọ̀ yẹn.
Tá máa sọ portable spending gan.
Bẹ́ẹ̀ ni.
Kò claim ẹ, wọ́n ń fáwọn ní information ni. Àwọn ìjẹ́ pé àwọn ẹ̀ka tó jẹ́ pé irú àwọn tó ń sọ ẹ̀kọ́ tí mo spending, àwọn ilé máa gbà wọ́n gbọ́.
Ok, wọ́n á rò pé bóyá wọ́n pa wọ́n believe pé ọmọ kan tó ń sọ.
Tí Yomi Fabiyi bá sọ, wọ́n á gbàgbọ́ pé Bẹ́ẹ̀ ni. Tí Yomi Fabiyi gan bá tún wá sọ gan, àwọn listeners tí wọ́n bí wọ́n tún lè má gbàgbọ́. Àfitọ́ tó gbọ́ lẹ́nu tí wọ́n á lórí rédíò pé lóòótọ́ náà ti mú spending o.
Táwọn náà bá tó sọ. Ibi tí mo wá ń lọ ni pé plan tí wọ́n sọ pé wọ́n ní ni pé wọ́n fẹ́ máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan títí tí wọ́n fi kó gbogbo wọn sákòlò àti Wùmí àti everybody. Ọ̀dọ́ àwọn kan sì ń lérí pé ọ̀rọ̀ Wùmí dàbí ẹja ńlá ni, wọ́n ní wọ́n lè rí gbé.
It's alright.
Àwọn tó fẹ́ gbé wọ́n láwọn ń wà àwọn tiẹ̀, wọ́n ní ẹ mọ̀ tọ́ra yín, wọ́n lè rí Wùmí gbé bọ̀ tí bẹ́ẹ̀ kọ́ là ń lọ. Nínú àwọn tí wọ́n kù tí wọ́n ń wá, wọ́n ní Wùmí wà ń bẹ̀, Àdúrà wà ń bẹ̀, Dàrúṣà wà ń bẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, torí wọ́n believe pé Àdúrà, Wùmí, Darosha pẹ̀lú Spending. Àwọn tó dàbí pé wọ́n wà ní ọwọ́ iwájú nìyẹn. Wọ́n dẹ̀ ti mú Spending, ó kù Àdúrà, ó kù Wùmí, ó kù Darosha. Ibi táwa ń lọ lórí ètò ayé gbẹ̀ngbẹ̀, fídíò kan circulate lẹ́nu bí ọjọ́ 3 sọ́jọ́ 4 sígbà tá a wà yìí. Inú fídíò yẹn, ibẹ̀ láti rí wípé wọ́n ṣò Àdúrà tí King White tó post ẹ̀ pé "Safe journey, my brother." Ibi tó ti ṣò Àdúrà yẹn, airport ni wọ́n ti ṣò rẹ̀ tó gbé báàgì kan báyìí tó gbé pọ̀n sẹ́yìn. King White ló post ẹ̀, ó dẹ̀ kọ "safe journey" ni ló kọ síbẹ̀. Ìbéèrè táwọn èèyàn wá ń béèrè ni pé bí Àdúrà ṣe wà ní airport tí King White dẹ̀ ṣe fídíò tó dẹ̀ ṣe safe journey pẹ̀lú ẹ̀, ǹjẹ́ a lè sọ pé òun náà tó ti jápa nìyẹn? Tó bá wá jápa, ọ̀nà wo náà fẹ́ padà gbà? Àti pé kí ló dé tó fi jẹ́ pé lásìkò tí wọ́n ń invite gbogbo wọn lọ sí Àbújá, ẹni tí wọ́n bá invite tí ò dáhùn, òun ni wọ́n ń wá kiri? Wọ́n ló sì jẹ́ pé àsìkò tí wọ́n mú gbogbo wọn lọ sí Àbújá, àsìkò gbà yẹn òun làdúrà lórí pé òun náà fẹ́ jápa. Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ń béèrè pé ṣé Àdúrà post ẹ̀ ni? Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ta kú arápá bá sọ, òde ọ̀run ló ti wá. Gbogbo yẹn mọ̀ pé King White ló ń fa Àdúrà káàkiri. King White fúnra ẹ̀ ló dẹ̀ post ẹ̀ sórí TikTok ẹ̀ pé "Safe journey, my brother." Airport òun ni wọ́n dẹ̀ ti ṣe fídíò yẹn, ó dẹ̀ pọ́n báàgì kan. Wọ́n ní ṣerú àsìkò yìí ló yẹ kádùrá ò jápa? Kí ló dé tó jẹ́ pé bí wọ́n ṣe ń wá wọn, kàkà kan lọ fara hàn kan sọ tẹnu wọn, jápa ló kù tó wà lọ́kàn tiẹ̀ náà? Tó bá wá jápa, ọ̀nà wo náà fẹ́ gbà mú tó fi máa wá di pé ó máa padà sọ tẹnu ẹ̀? Ọ̀rọ̀ Àdúrà tí wọ́n ṣò ní airport pé ó di gbére, ó dàbọ̀, ó dàbọ̀ náà nìkan sí.
Dáadáa, nígbà ló di gbére.
Ẹ gbére náà ní.
Ẹ mọ̀jọ́ di gbére fún un, yóò wá sọ tẹnu ẹ̀.
Ọ̀dà kọ́mọ̀dé gbére.
Ẹ mọ̀jọ́ di gbére fàdúrà torí òun yóò padà sọ tòótọ́.
Òun náà wá pọn báàgì, ó sì báyìí. Abẹ́ àwọn ará ọmọ yìí ni tó léde kan àyè gbẹ̀ngbẹ̀.
Alájì.
Kò dàbí nǹkan tí ó ń kọ́ àwọn èèyàn lóminú, ṣùgbọ́n ẹ jẹ́ ká lórí ọ̀fẹ́ yẹn ká sáré kí àwọn tí ó wà lórí ìlà.
Àmọ̀rẹ̀bẹ̀ láàkì wá láàrin tó.
Ẹ àárín náà rí àti kọjá 30 minutes.
Àárín àti dáàrin dáadáa, ọ̀yà ẹja kí ẹ.
Tó akí Ọlá Ìyàbọ̀ láti Malaysia, ẹ káàbọ̀ sórí ètò ẹni kó tó jẹ́ mẹ́ta. Ọlá Ìyàbọ̀ gbogbo Mali, Ọlá Ìyàbọ̀ gbogbo Malaysia, ẹ káàbọ̀ sórí ètò. Senior Prophetess Mama J, Ẹ akí regular, ẹ̀yin lẹ̀ máàkì register.
Regular.
Mrs Ọlábísí Ọ̀nàsànyà, old old fans.
Ó dì ní nígbà tá à ń gbá géèmù Tinubu.
Ó yẹ yín. Láyé Yorùbá Nation.
Yorùbá Nation.
Mrs Motúnráyọ̀ Owólabí, Old and new.
Bẹ́ẹ̀ni. Ní òní rárá, old ní ẹ bá sọ ní old and new, old wà lọ vacation.
Ok.
Wà padà.
Ẹ mọ tí mo rántí gbà, mo rántí old and new.
Bẹ́ẹ̀ni.
Mo dìde sọ fọlọ ni pé ewé amúnimúyè kò bá mú yín níyè.
Ah, Alhaji.
Torí old and new tẹ̀ẹ̀tì ẹ̀ lọ fi passport sílẹ̀.
Ah, bóyá tẹ́ bá dárúkọ Alhaji Quadri nìsín.
Ok, ìyẹn ló máa ní old and new passport.
old and new Bẹ́ẹ̀ni.
Ah, àdúpẹ́ tó Alájà Àsàláwà láti UK.
Akí wọn káàbọ̀.
Akí pé wọn káàbọ̀ sórí ètò. Mrs Evelyn Nnena.
Ah, you are welcome.
Old new.
Old
Wọ́n lọ vacation. Ah, Mrs Angela Kẹ́hìndé Mamukuyomi, old vacation. Mrs Ọmọwùmí Ògúnlẹ̀yẹ.
Ṣé wọ́n ní wàá bú mi báyìí pé olórí ọ̀rọ̀ Tinubu, ẹ mọ̀ bú mi, Nàìjíríà gbà ó.
Alájà Kudrat láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀.
Mr Ọlá láti Houston, Texas, a kí gbogbo yín pé ẹ káàbọ̀ sí orí ètò. Alájà Animaṣahun, a kí yín o, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Senior Prophetess Mama J.
A kí wọn káàbọ̀.
Mrs Taiwo Ìyálójà wa láti Republic of Ireland, ẹ a kí yín pé ẹ káàbọ̀. Bákan náà la kí Mrs Ọlábímpé àti Mrs Abibat pé wọ́n káàbọ̀.
A kí wọn.
Ok, wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ sí rédíò, wọ́n ló repeat kíní kan àbí nǹkan. Ẹ jẹ́ kí ẹ jẹ́ àfipolówó sí.
Ẹ kú àkíyèsí o.
Ẹ jẹ́ àfipolówó sí ẹ mọ̀.
Ẹ já lọ yẹ̀wò.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ilẹ̀kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n.
Tó ẹ̀yin tí ẹ wà lé, ẹ dákun, ẹ bá wa yẹ̀ wò eléyìí tẹ́ ló ń ṣẹlẹ̀ yẹn, ṣó ti stop? Wọ́n ló ń repeat ara ẹ̀, wọ́n ló ń repeat ara ẹ̀ lẹ́ẹ̀kan yẹn. So ẹ já wò bóyá ó ti stop, ẹ já wò bóyá ó ti stop. Ó tún dúró àbí? Ok, ẹ já wo, ẹ já wo, ẹ já wo lè à ń bọ̀ náà.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ẹ jẹ́ kí n wá try láti jẹ́ pé ká tún àwọn èèyàn kí, so kó báyìí pé time tá à ń kí àwọn èèyàn kọ́ mọ́ lọ sí pé àwọn gbòǹgbà yẹn. Tó a kí senior prophetess Mama J pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. A kí Ọláìyàbọ̀ láti Malaysia. A kí Mrs Ọlábísí Ọ̀nàsànyà láti United Kingdom, Mrs Motúnráyọ̀ Wòlábí, Alhaja Asalawa láti UK, Mrs Evelyn Nnena láti America, Mrs Angela Kẹ́hìndé Mamu Kuyomi, Mrs Ọmọwùmí Ògúnlẹ́yẹ, Alhaja Kudrat láti America, Mr Ọlá láti Houston, Texas. Bákan náà, Mama D, a kí pé ẹ káàbọ̀ sórí ètò yìí. A kí ìyáàfin Monique Akin pẹ̀lú Yèyé Àtàyèṣe of QH Radio. A kí yín ò pẹ́ káàbọ̀, ìyáàfin Monique Akin pẹ̀lú Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú pẹ̀lú sànù wa Mrs Abraham Ìlọ, a kí pẹ́ káàbọ̀ sórí ètò. A kí Mrs Taiwo Ìyálọ́jà wa láti Republic of Ireland, a kí pẹ́ káàbọ̀. A kí yín pé ẹtùmọ̀ àkó àmójúbà ètò tèmi. Mrs Margaret Agboola, ìyá wa, grandma wa láti UK. Bákan náà, Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, a kí pẹ́ káàbọ̀ sórí ètò. Mr Adéyẹmí Babson àti Mr Ayékòótọ́ Ẹlẹ́gbàgbà, Mrs Ọmọwá Alájà Daudu, ìyá àdínní wa láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. A kí Mrs Adébùkọ́lá láti Canada. Ìyálòde wa Mrs Antonia, ẹ káàbọ̀ sí orí ètò yìí o. Mr Moses D1 láti France, a kí pé ẹ káàbọ̀ sí orí ètò bákan náà. So ayé gbẹ̀ngbẹ̀, ó dà pé kíní yẹn ó ti mọ́wọ́ dúró bẹ́yẹn. Ẹ̀yin ará adé, báwo ni ṣó ti wà òkè sìn? Wọ́n ló ti wà òkè, wọ́n ló ti wà òkè báyìí. Tó Grandma Busari láti Canada, a kí pé káàbọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lórí ìlà, mo fẹ́ béèrè kinní kan lọ́wọ́ yín o. Nígbà tá à ń sọ nǹkan tá a gbé wá sórí ètò, ṣé ẹ gbọ́ nígbà yẹn àbí gbà yẹn ni rédíò ti lọ on and off? Ká lè repeat ẹ̀. Ìyẹn nígbà tí a fi ń sọ̀rọ̀ pé wọ́n ládùúà, wọ́n ló ń travel out. Nígbà tá a sọ pé King White ó post ẹ̀, ok, wọ́n làwọn gbọ́. Time tá a sọ pé King White post àdúrà tó sọ pé safe journey, tá a fi sọ pé ó ń travel out, tí wọ́n kọ safe journey, ṣé ẹ gbọ́ ngbà yẹn? Bẹ́ẹ̀ tí fún àǹfààní àwọn tó jẹ́ pé bóyá wọ́n ṣe wọlé àyè gbẹ̀ngbẹ̀, bóyá ká kó tó repeat ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin aráalé, nǹkan tá a gbé wá sórí ètò lé nìyẹn, òun ni pé gbogbo wa la mọ̀ nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, látàrí pé bí wọ́n ṣe sọ pé wọ́n ti ń gbé gbogbo àwọn tó wà ní inú ilé Mohbad, bí wọ́n ṣe ní pé wọ́n ti ń gbé wọn lọ sí Àbújá lẹ́yọ kọ̀ọ̀kan. Nígbà tá a gbọ́ pé wọ́n ti gbé Dàmọ́lá, bó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ yẹn ló ń fara kí pé à Dàmọ́lá ò sí nínú ilé, wọ́n ní kò yẹ kán gbé, ṣùgbọ́n wọ́n ti gbé Spending. Ìgbà tí wọ́n sì gbé Spending tán, ìrètí wọn ni pé ó kù Àdúrà, Wùmí àti Dàróṣà. Àmọ́ lẹ́yìn bí ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí, òun là ń rí fídíò kan tó ń lọ káàkiri lórí TikTok níbi tí King White tó ti ń post àdúrà tí wọ́n wà ní pápákọ̀ òfurufú ní airport lẹ́kọ̀ọ́. Wọ́n dẹ̀ ṣòwò àdúrà tó pọn báàgì kan sẹ́yìn tí King White dẹ̀ post ẹ̀ wípé "Safe journey, my brother." Làwọn èèyàn wá ń béèrè pé ṣé irú àsìkò yìí ló yẹ kí àdúrà náà kó náà tó jápa kó máa ṣe safe journey? Wọ́n ní tó bá tiẹ̀ wá jápa, báwo lọ́wọ́ ṣe fẹ́ padà tẹ́ láti padà wí tẹnu ẹ̀? Wọ́n ní kí ló dé tó jẹ́ pé irú àsìkò ìgbà tí àwọn ọlọ́pàá mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan tó yẹ kó ní kálukú sọ tẹnu ẹ̀, kódà gan tó bá tiẹ̀ ṣe máa travel. A rí fídíò ibi tí wọ́n ti ṣó àdúrà ní airport tí wọ́n kọ síbẹ̀ pé "Safe journey." Kí la fẹ́ ṣe tàbí kí la fẹ́ sọ? Ṣé nǹkan kan wà tádùá ń sá fún ni tó fi jẹ́ pé irú àsìkò yìí òun ni wọ́n post ẹ̀ pé ó ti travel? Ìta mú wá fún yín lórí ètò lénìí, bá a ṣe rí gbámú ta ní ká sọ fún yín, òun náà nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ìmọ̀ bóyá ẹ rí fídíò tí mò ń sọ yìí.
Àrí.
Ẹ̀yin náà rí tó, kí ni nǹkan tá a lè sọ pa ẹ̀?
Ẹ ṣeun, Alhaji. Ẹ a kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí pé àkójọ mẹ́ta. Ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ẹ àlàyé tèmi ni wípé tá a bá wo ọ̀rọ̀ justice for Mohbad tá a ti bẹ̀rẹ̀ yìí, tá a bá ń kà ní ọdún wọ́n pé ọdún kejì ẹ̀ náà la wà yìí.
Ọdún kejì tá a dẹ̀ wà yìí, ó tẹ ọdún 2.
Samaja akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
Ọdún 2.
Mr. Seun látàgègè, ẹ káàbọ̀ sórí ètò.
A máa rí i pé justice for Mohbad tá a wà lẹ́nu ẹ̀ yìí àti pé a ti wà lẹ́nu ẹ̀ nísìn ọdún 2 àti bí oṣù díẹ̀ ni. A dẹ̀ máa rí i pé àwọn kan ò ní lọ́kàn mọ̀ wípé justice máa wáyé. Àwọn kan náà dẹ̀ ní lọ́kàn pé wọ́n máa rí justice. Bẹ́ẹ̀ làwọn kan ní lọ́kàn wípé ẹnu ẹ̀ ni wọ́n máa wà tí wọ́n á fi gbàgbé ẹ̀. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ní bí ọ̀sẹ̀ kan náà ní sẹ́yìn.
Ẹ mọ́ tí mo kàn fẹ́ kẹ́ ẹ ṣí ọ̀rọ̀ lójú ni o. Ṣé ẹ pa ṣe lọ sọ́dọ̀ matron wa? Mo fẹ́ kẹ́ ẹ ṣí ọ̀rọ̀ lójú, ká farabalẹ̀ wá kí matron wa lọ́wọ́ sílẹ̀.
Ẹ já Kí wọ́n ní ìṣẹ̀lẹ̀ ẹ lè máa fi ẹ̀kọ́ yín kú mi ní mẹ́mẹ́ mẹ́mẹ́ inú alágbòlo tí a fẹ́ kí matron, ẹja kí wọ́n ní ìsìn ẹ ti kí àwọn.
Mo fẹ́ ká kí matron special ni.
Ẹ so this is special time náà nìyí.
Special time.
Ẹ torí ẹ lè máa fi ẹ̀kọ́ eléwé ẹ kú mẹ́mẹ́ alágolo mi.
Ìjọba ara mẹ́mẹ́ wá sí studio.
Ẹ wàá sọ báyìí, ẹ wàá máa fi kó mímọ́ alágolo mi.
Ó ti yé mi, ìtí ń sọ mo ti mọ ìyókù yìí fi ẹnu ni, torí pé ká fi ẹnu adákẹ́ ìlọ̀rọ̀ yín.
Bàbá fi ẹnu adákẹ́, oúnjẹ bàjẹ́ sí rẹ̀ jẹ́ ká tún gbà.
Ìtí mo fẹ́ ṣe tẹ́lẹ̀ ni pé mo fẹ́ kẹ́ ẹ bá ètò yẹn dọ́wọ́ sa, àmọ́ gbẹ̀ tí ní pé ká kí wọ́n sìn, torí ẹni pé mo ti kí àwọn èèyàn. Ẹ̀rọ ti pattern tá a máa ń lò fún lọ́lí màmá gbà kan ìyẹn nígbà kan láwọn ìgbà kan tí wọ́n á kọ́kọ́ sọ pé ká kí gbogbo àwọn ará ilé tán, pé ká wá kí àwọn létà tó a kí ìyá ẹgbẹ́ wa, A kí matron wa, a kí mother general, mother of the nation, Ginger Rich Lọ́lí Mama.
A kí wọn. Ìyá àbèjì.
God sent, ìyá rere, gẹ́gẹ́ bí grandma fi ṣe máa ń fún wọn. Ní àná, sọ ọ̀rọ̀ kan lórí ètò yìí.
Kí lẹ sọ lẹ́yìn mi?
Ìta sọ lẹ́yìn yìí ni pé akílọ́lé mama nítorí pé wọ́n ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Àwa sọ̀rọ̀ yẹn débi pé lọ́lí mama ti rí lè gbìyànjú gan fún rédíò yìí, pẹ̀lú wọ́n ti touch life ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Lọ́lí mama really try. Àwa sọ débi wípé forever bá a ṣe máa dúpẹ́ lọ́wọ́ wọn nìyẹn. Àní ṣùgbọ́n inú wa ó dùn torí pé kí ọrùn àbí kí ẹrù kó má pa ẹnìkan lórí. Àwọn tó ń gbọ́ wa, àwa ò mọ̀ wọ́n tán, but àwọn ń wò wá. Inú wa ó dùn tá a bá tún rí àwọn èèyàn míì tí wọ́n tún lè máa ṣe irú dáadáa tí lọ́lí màmá ń ṣe yẹn, kán máa bá wa ran àwọn èèyàn lọ́wọ́, torí pé lọ́lí màmá try gan, wọ́n ti touch so many people's life, tó dẹ̀ jẹ́ pé ẹlẹ́dàá oníkálukú máa ṣàdúrà fún lọ́lí màmá. Òun la fi ń dúpẹ́ lọ́wọ́ wọn lánàá, à ń dúpẹ́ lọ́wọ́ wọn lénìí, á tún máa dúpẹ́ lọ́wọ́ lọ́lí màmá tó bá di lọ́la. Bọ́tẹ́jọ́ o, fáfàní gbogbo ẹ̀yin èèyàn, á tró ọ̀rọ̀ yìí openly. Tabarẹ̀ èèyàn tó jẹ́ pé irú charity tí lọ́lí màmá ń ṣe lára wa, tí lọ́lí màmá ń ṣe ní rédíò wa fún àwọn èèyàn tó bá nídìí nǹkan tó kù díẹ̀ káàtó fún, inú wa ò bá dùn tá a bá tún rá àwọn tó tún jẹ́ pé wọ́n nírú ọkàn àti máa ṣe dáadáa báyìí. Ẹ lè yọjú tẹ́ ẹ bá ní interest kókè o. Tabarẹ̀ tó nídìí nǹkan, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́. Irú àná sìn, mo sọ̀rọ̀ màmá kan, màmá yẹn, màmá aláṣọ Accra yẹn. Ó ti yé yín? Ó ti kan tọ́nu wọn. Wọ́n nídìí nǹkan tó dẹ̀ important, wọ́n nídìí nǹkan tó important. So mo sọ àná pé ẹ rí i pé wọ́n wà lára àwọn tí lọ́lí màmá aráṣọ fún nínú Ghana bíbá.
Nínú Ghana.
But personally, màmá yẹn ti need the help. Mo wá sọ lánàá pé tá a bá rí èèyàn tí Ọlọ́run fi sí lọ́kàn, mò ń pa mò ń torí ìsọ̀rọ̀ yẹn, kọ́lọ́ba tó bá gbé àwọn èèyàn mi dìde tí wọ́n lè kún lọ́lí màmá lọ́wọ́ tí òfin ní já wọn nìkan. Ó máa ń ká mi lára torí pé lọ́lí màmá ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. So mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lẹ́mìí àti ṣe dáadáa náà pọ̀, láfi ní pé ẹni tó bá ní interest láti máa bá wa ra àwọn èèyàn lọ́wọ́, àwọn náà lè pè wá pé tábàárẹ̀ tó nídìí nǹkan, ẹ jẹ́ ká gbọ́, tábàárẹ̀ tó fẹ́ ṣe nǹkan, ẹ jẹ́ ká mọ̀ ọ́. Bákan náà, yèyé àtàyè ṣe, ìyá àfimọ̀ ní kàkí pẹ̀lú.
Ìbejì nkíbejì.
Lógo ẹ̀yọ̀kọ̀ tẹ̀ mọ́ lò náà nìyẹn.
Ẹ wò yáàfin Monique Akínpẹ̀lú, yìí àtàyè ṣe, ẹ mọ̀, àwọn náà ti wà pẹ̀lú wa, àwọn náà ti ń ṣe dáadáa pẹ̀lú wa láti bí ọdún 3 ni o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Still counting dẹni wọ́n sì wà ń bẹ̀. Kọ́nà kójọ kó bá dó di kó bá dó ti oníkálukú tó ayé gbẹ̀ngbẹ̀.
Àmín, àmín, àmín. Alhaji.
Ọyẹ mọ̀ mọ́rọ̀ yìí bọ̀ báyìí.
Ohun tí mò ń bá bọ̀ náà ni pé nípa ọ̀rọ̀ justice tá a ti wà lẹ́nu ẹ̀ fún bí ọdún 2 àti bí oṣù díẹ̀ sẹ́yìn, mo mọ̀ wípé ọjọ́ kan jọ́ kan a máa rí justice.
Ẹ mọ̀ pé ọjọ́ kan ọjọ́ kan
Bẹ́ẹ̀ ni.
tá a máa padà rí.
Nítorí pé èmi ò kánjú. Èmi ò kánjú. Mo ní ohun kankan ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá tí mo rí wò ní ojú TV ní news Nàìjíríà. Ó ṣẹlẹ̀ wípé Arise News mo ti wò ó, ẹ tó bá wò ó ní ọ̀sẹ̀ tó kọjá àti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ni mo wo news yẹn tí wọ́n sọ pé tí wọ́n sọ justice for Ochanya, ọmọ Ìgbò lọmọ yẹn.
Ah, ṣé yàtọ̀ fún òṣìṣẹ́ nǹkan tá a ló kún gbàgbọ́ báyìí?
Ọ̀tọ̀ tún nìyẹn.
Ọ̀tọ̀ tó lélẹ̀.
Eléyìí ǹjẹ́ mi pé ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ 7 years ago.
Ah ah, tí eléyìí ti ṣẹlẹ̀
Òun ló mọ́kàn mi balẹ̀ nípa ọ̀rọ̀ justice for Mohbad.
7 years ago.
7 years ago, ọmọ yẹn, wọ́n sọ wípé ọ̀dọ̀ yẹ̀ ló wà, kò sí owó, kò sí agbára. Ìyá ẹ̀ wá mú lọ sí ọ̀dọ̀ àwọn tó wà máa gbé bí àwọn ẹbí náà ni, ọmọ kékeré.
Ìyẹn ìyá tó bí gangan ó mú ọmọ ẹ̀ lọ sọ́dọ̀ àwọn ẹbí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ọmọ kékeré.
Ok.
Ọmọ yìí níbi tó ń gbé, ọmọ bàbá yẹn ó ń bọ́mọ ẹ̀ lájọṣepọ̀. Bàbá náà, bàbá àtọmọ wọn ń bá ọmọ yìí lájọṣepọ̀, wọ́n ń bọ́mọ ẹ̀ lájọṣepọ̀, ṣùgbọ́n
Ọmọ bàbá tí wọ́n lọ mú bá.
Bá bẹ́ẹ̀ ni, ó ń bọ́mọ ẹ̀ ó ń bọ́mọ ẹ̀ lájọṣepọ̀.
Ọmọ bàbá yẹn. Ok.
Bàbá ọmọ yẹn náà ń bá ọmọ kékeré yìí lájọṣepọ̀, ṣùgbọ́n ọmọ yẹn ti ṣe fídíò pẹ̀lú gbogbo tó ń ṣe fún un.
Ok.
Nígbà tó wá yá, ara ọmọ yìí yóò yà, wọ́n gbé lọ sí hospital. Ọmọ yẹn ṣàdákẹ́ sí hospital. Ṣe wípé ìyá ò lágbára, kò sówó láti jà fún ẹ̀tọ́ ọmọ yìí.
Ah.
Ẹ wá wo ọdún yẹn sẹ́yìn.
Lọ́dún keje.
7 years ago.
Ọdún keje.
Àwọn tó bá ń gbọ́ wọ́n máa mọ tí mò ń sọ. Ṣùgbọ́n nísìn, governor state yẹn ló wá dìde pé ẹjọ́ báyìí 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 o ti 7 years ago, wọ́n gbọ́dọ̀ gbé ẹjọ́ yẹn jáde. Ọmọ yẹn wọ́n ló ti sá lọ sẹ́kọ̀ọ́, wọ́n gbọ́dọ̀ wá jáde.
Bàbá ẹ̀ ńkọ́?
Bàbá ẹ̀ náà wọ́n náà máa mú jáde. Kí mo fẹ́ fà jáde nínú ẹ̀ pé ẹ wo ọ̀rọ̀ 7 years ago
Tó wá dàbí iye 20 ọdún tó ṣì ń padà gbóná.
ìjọba wa sọ pé ìjọba láwọn ní interest sí àti governor state yẹn. Ibẹ̀ ni mo tún wá rí dájú lárídájú pé kò sí bó ṣe lè fọwọ́ bu ọ̀rọ̀ justice for Mohbad. Governor state yẹn ni pé kí wọ́n open case yẹn,
Òun ní interest.
torí pé àwọn ìyá ọmọ yóò lágbára case. Ibẹ̀ mo tún wá fojú wo ọ̀rọ̀ justice for Mohbad pé
Ìrètí ṣì wà.
ọdún 2 làwọn ti ń sọ wípé ààrẹ justice gbà. Èmi ò kánjú o, torí mo mọ̀ pé
Lẹ́yìn 7 years, gọ́fúnà tí ó ṣẹ̀ wá dórí oyè ó túmọ̀ sí pé òun náà ti gbọ́n pa ẹ̀ nígbà yẹn.
bẹ́ẹ̀ ni. Ló wá sọ wípé kí wọ́n open case yẹn o, ò ní interest nínú case yẹn láti 7 years ago. Bóyá làwọn òbí ọmọ ẹgbẹ́ ti ní sọ̀rọ̀ tinú. Mo wo fídíò yẹn tí wọ́n play fídíò ọmọ yẹn ní Arise TV. Mo ti wò fáwọn tó bá wò, wọ́n máa sọ tó bá pè wọlé. Ibẹ̀ lọ́kàn mi tí wọ́n á balẹ̀ wípé ah, kí ló dé táwa ń kánjú àkánjú ràbújá àtàbújá dẹ̀ ń dúró dè wá.
Ok. Tinubu ọlọ́bì kankan.
Ọlọ́bì kankan. Ìpè àṣé ìfọ̀kànbalẹ̀ la máa fi rí justice gbà. Aláàjì, ṣe eré ètò tẹ́ gbé wa lónìí. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí àdúrà. Àdúrà tá a rí àtàwọn tó rí picture àti fídíò.
Àti fídíò, torí ẹ̀wọ̀n ṣe ló ṣe báyìí.
Nǹkan tí lọ́dọ̀ tèmi ní o, gbogbo èyí tèmi sọ ọ̀dọ̀ tèmi ní o.
Yọ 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 yọ. Lápá ọ̀dọ̀ tìyín.
Àdúrà ò lọ́bì kankan.
Ìròyìn ayọ̀.
Ẹ̀gbọ́n tí mo sọ ni amọ̀rí ní airport tó ṣe báyìí.
Ẹ̀ Aláàjì, tí ṣé mi kì í ṣe lọ airport ní tèmi ò yà fọ́tò tí ń ya fídíò ń sì padà wà nulẹ̀. Àdúrà ò lọ́bì kankan.
Màá dẹ̀ sọ yìí. Alájí, nígbà tí ó ti di wípé wọ́n ti gbé Dàmọ́lá, bó ti jẹ́ pé àwọn ètò ìpàdé gbọ̀n ẹ̀ pé àṣebí Dàmọ́lá ò bá wọn gbénu lé, ṣé Prime bá wọn gbénu lé? Ṣé Prime wà nílé wá tí Mohbad kú?
Wọ́n sì gbé.
Oṣù 4 Prime ìlú, ẹ̀sùn tí ó fà ganan ń kà mọ́ lẹ́sẹ̀. A máa rí i pé wọ́n gbé Dàmọ́lá, Alájì, nígbà tó tún yá, tọrọ tó ń lọ, wọ́n gbé Spending.
Ó sì kejì.
Ẹ mọ̀ pé Yorùbá tó sọ pé mọ̀kànmọ̀kàn ló yẹ
Ó jẹ́ number two. Ló yẹ kàn, òkè.
A máa ń sọ̀rọ̀ kan wípé, Aláàjì, kò sí irú nǹkan tá a lè ṣe. Bàbá Mohbad àti ọmọ Àdúrà, wọ́n jọ ń communicate.
Wọ́n communicate lẹ.
Bẹ́ẹ̀ ni. Ṣé ìbẹ̀rẹ̀ case yìí, wọ́n jẹ́ kí bàbá mọ èyí tó ṣẹlẹ̀ nínú ilé. A máa rí ọwọ́ agbára bàbá ń gbà yẹn pé tó bá ṣe ìyá àwọn gan ni.
Ní tí wọ́n sọ nìyẹn, kódà àwọn tó repeat nígbà tí wọ́n wá bá wa níbí.
Bẹ́ẹ̀ ni, wọ́n jẹ́ kí bàbá mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé. Lọ́rọ̀ tí bàbá ti ń sọ pé ọmọ ò bá òun sọ̀rọ̀ mọ́ Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n gbà tí bàbá padà mọ tó tọ́ padà mọ tó ṣẹlẹ̀ nínú ilé, Aláàjì, ọ̀rọ̀ ẹnu bàbá, ìṣesí bàbá ti yàtọ̀ lórí ọ̀rọ̀ àdúrà.
Tó bá jẹ́ ìyá àwọn gangan. Ó yí padà.
Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ àdúrà.
Akí Mrs Bọ́lá Jókòó Sanni, ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn ìyá wa kan máa ń sọ̀rọ̀ kan wípé ó yẹ ká wo ti bàbá pé ọmọ kan ti kú already, ṣé kan tó wá fa ọmọ kejì sílẹ̀ ni? Ǹjẹ́ ṣáà tiẹ̀ mọ́mọ́ tí ó tọ́jú èèyàn kan tí èèyàn bá darúgbó? Ǹjẹ́ ṣáà mọ́mọ́ tí ó tọ́jú èèyàn, Aláàjì?
Pé téèyàn bá darúgbó gan.
Ẹnìkan sọ̀rọ̀ kan fún mi lánàá pé wọ́n lẹ́ni ẹ̀ ń bẹ láàkúrà, ṣùgbọ́n ó ti bímọ kan sí Nàìjíríà kó tó wá sí Àkàrà, kó tó wá bẹ̀rẹ̀ ìrìn àjò tuntun, tó níyàwó bí tó bí ọmọ, ṣùgbọ́n àwọn tó wá bí síbì, kò sí ètò tó rántí bàbá wọn. Ètò wa fi sí Nàìjíríà tó padà mú wá síbì ló wá padà tọ́jú bàbá yẹn. Láti wọ́n sọ pé àmọ́ ọmọ tí ó tọ́jú ẹni, àtọmọ ọlọ́mọ àtọmọ ẹyẹ, kéèyàn máa tọ́jú wọn. Alájú ló rọrọ̀ bàbá Umar àtúrà wọn communicate. Èmi sọ wípé airport àti ràdúrà, àdúrà ò lọ síbi kankan. One, nígbà tó ti di pé ti gbé Dàmọ́lá, wọn ti gbé Spending, wọ́n mọ̀ pé ariwo àwọn èèyàn tó máa kù ní pé kí wọ́n lọ gbé àdúrà.
Tó máa kọ́kọ́ àwọn èèyàn tiẹ̀ ti ń pa.
Wọ́n fẹ́ fi àdúrà distract wa pé àdúrà ti travel.
Ṣé pé
Tó bá rí pé a ti ràdúrà ní airport.
So àwùlẹ̀ lè wá òun káàkiri mọ́, à lè yọ kúrò nínú àwọn táwọn wá àákàn ló ti travel.
Tá bá a ti ràdúrà ní airport, a máa kọ́kọ́ sọ̀rọ̀ lórí àdúrà, ọ̀rọ̀ kọ́kọ́ máa lọ, ó lọ kò lọ, ó ṣe gbá kò ṣàwo.
Ìyẹn la máa ro.
A máa gbàgbé. So wọ́n fẹ́ fi yẹn distract wa pé àdúrà ti travel, àdúrà ò travel.
Palmitation tẹ gbé wáyé.
Aláàjì, tàdúrà máa ń travel, kí ṣe yóò ló máa ṣe sí àwọn yẹ kó mú páálí dání ni, kó dẹ̀ máa ti trolley ẹ̀ lọ ipò tí ń travel. Fídíò tó yẹ ká ṣe fún wa ni.
Ẹnìkan tó sọ irú ọ̀rọ̀ tẹ́ sọ tó fẹ́ fi jọra wọn, ẹni yẹn náà ní tó bá fẹ́ travel pẹ̀lú level pé wọ́n ń wá, ẹni yẹn ní kò ní post kankan.
Wọ́n ò ní ṣe fídíò. Wọ́n ní post anything gbàdúrà and travel.
Onírú rẹ̀ ò ní post kankan.
Aláàjì, ìgbà tó gbọ́ ọmọ Wùmí travel gan, tí ọmọ Wùmí tí èso ọ̀daràn, ọmọ Wùmí.
Bẹ́ẹ̀ ni, tó pọ́ ọmọ yẹn nìkan ló free.
Liam tó free gan, ṣá post ẹ̀ ni?
Rárá, ẹnìkan kò mọ̀.
Ṣé àdúrà wọn wá post pé àdúrà ti ń travel? Ẹ̀tọ́ mọ̀ pé wọ́n wà nínú case.
Wọ́n ń wá.
Tọ́mátà fẹ́ post ẹ̀ pé ó ń travel, ó máa mú pálí dání, ó dẹ̀ máa fa trolley ẹ̀ lọ, wá dẹ̀ post ẹ̀ pàdúrà ti ń travel.
Torí kò sí paálí lọ́wọ́ ẹ̀.
So gbogbo yóò yẹn, Aláàjì, wọ́n fẹ́ gbogbo yẹn.
Ọkàn ṣe báyìí So yóò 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 yẹ gbígbọ́n kàn fi ṣojú yóò ní.
Aláàjì. Wọ́n gbogbo tó ń ṣe yẹn, wọ́n fẹ́ divert attention wa kó lórí bó ṣe mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, torí nígbà tó ti mú Spending, Aláàjì Dàmọ́lá tó wà nídìí tẹ̀ tí wọ́n mú, kì í ṣe gbogbo tó bá ń ṣẹlẹ̀ mọ́ làwọn ọlọ́pàá máa sọ jáde fún wa o. Kì í dẹ̀ ṣe tó bá ń ṣẹlẹ̀ mọ́ wọ́n máa sọ fún Yomi Fábíyì gan.
Mr Alaba láti UK, ẹ káàbọ̀ sórí ètò sá.
Aláàjì Yomi tọ́fi Dàmọ́lá yóò ti sọ tẹnu ẹ̀.
Yóò ti sọ tẹnu ẹ̀.
Spending tàndẹ́mù náà, ọkàn àwọn Wùmí ò ní balẹ̀ mọ́, bẹ́ẹ̀ náà lọ́kàdúrà ò ní balẹ̀. So King White ló máa lógun pátá pé àwọn máa lọ fi ya fọ́tò.
Àwa ní o ti travel.
So ọ̀rọ̀ máa kó lórí àdúrà.
Wọ́n á máa listen sí social media, wọ́n á máa wo táwọn èèyàn ń sọ.
Ṣé ẹ̀rí Aláàjì káàtà sọ pé tó wá travel?
Pé àdúrà ti lọ London tó wá travel, ṣé tí wọ́n bá declare wọn tẹ̀sẹ̀ wọ́n ní wálé ni? Tọ́rọ̀ bá di pé ọ̀rọ̀ ti ka àdúrà, wọ́n declare wanted, ṣàdúrà ò ní wálé ni? Ṣé Nàìjíríà ní Naira Marley wà gbá tí Mohbad kú? Ìbáriwá wọ̀nyẹn pé Naira Marley, Naira Marley.
Fúnra ẹ̀ ló sì sáré bọ̀.
Wọ́n dẹ̀ declare wọn pé Wọ́n ti ń wá wọn, ó dẹ̀ wálé.
Wọ́n ti ń wá wọn.
So táwa aládùúrà tàdúrà máa ní pé so lọ́dọ̀ tèmi kò travel.
Ẹ wọ̀rọ̀ ẹ wọ̀rọ̀ olóyè Sunday Igboho lọ́jọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Ṣé Nàìjíríà náà ti mú?
Nàìjíríà kọ́.
Ẹ wo Nnamdi Kanu.
Nnamdi Kanu.
Kẹ́ńyà náà ti mú.
So ọ̀rọ̀ àdúrà tí ó kéré ní àwùjọ ẹ̀ kéré pátápátá. So àdúrà ò travel. Gbogbo fídíò tí wọ́n ṣe yẹn, àdúrà ò travel. Gbogbo tí King White dẹ̀ ṣe yẹn pé bàbá Mohbad ò mọ̀ sí, ẹjẹ́ àgbàgbé ẹ̀.
Ah, ẹ wá o, ṣé pé possibility kí.
Alájí, lọ́dọ̀ tèmi o, mi sọ tàwọn èèyàn o, 100% bàbá mọ̀ sí gbogbo game tí wọ́n ń play, torí pé bàbá ò lè fi àdúrà sílẹ̀. Wọ́n ti jẹ́ kí bàbá mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé. Bàbá ò lè fi àdúrà sílẹ̀. Bẹ́ẹ̀ ni. So gbogbo pátá tí King White ń play, Alájì, èèyàn lè mọ́ ọmọ ọlọ́mọ dání o láti máa control ọmọ ọlọ́mọ nílùú tá a wà Nàìjíríà yẹn o. Kẹ́ ẹ má jáde pé ọmọ yín ọ̀ndẹ̀ nìkan ló wà. Àdúrà ò lè wà lọ́ndà King White kó máa mú máa bẹ́ kiri, kí bàbá bàbá kan mọ̀ ní àṣẹ lórí ọmọ wọn. Á ti dọ̀rọ̀ pọ̀, á ti dọ̀rọ̀ ọlọ́pàá náà, yóò ti dọ̀rọ̀ ìjọba.
Ṣé
Báwo ni ká ṣe mọ́ ọmọ mi máa bẹ́ kiri tá a máa mú kiri?
Ṣé mi mọ lọmọ ni àbí wọ?
Àbí wọn ló lọ́mọ? So gbogbo nǹkan tí King White ń ṣe, Aláàjì, up till date, àjọ bàbá Mohbad mọ̀ sí i.
But àwọn èèyàn wá rò pé ìyá Mohbad nìkan ló mọ̀ nípa ẹ̀ ní pé.
Aláàjì, ìgbà kan là ń rí pé ìyá Mohbad àti bàbá Mohbad wọn mọ kankan tó ń ṣẹlẹ̀. Àwọn méjèèjì mọ tó ń ṣẹlẹ̀, wọn mọ bó ṣe ń lọ. Ebi inú ìlú náà la wà tí mo ìyá Mohbad sọ pé òun mọ bó ṣe lè mú jòsì.
Ah, ẹ̀rọ yẹn fọ́ nìsíyàn, ó sọ ló pún lè ní.
Kì í dẹ̀ ṣe pé wọ́n tọ̀ nǹkan sẹ́nu sọ.
Tó sọ pẹ̀lú confidence ni.
Olùtọ́ sọ pé mọ bó ṣe lè mú yàn.
Ó ti mọ weak point.
Ó ti mọ weak point, ó dẹ̀ ti mú wọn. Ó dẹ̀ ti mú wọn, Aláàjì. Bí ọwọ́ tí bàbá Mohbad ń gbé jáde tó fi ń sọ̀rọ̀ ńgbà yẹn, ó ti yàtọ̀ sísìn.
Ah, nígbà bàbá Mohbad jẹ́ bàbá Mohbad.
Ìjọ Ìjọ láti gbóhùn wọn kẹ́yìn.
Ìtí mo fẹ́ sọ fún yín nìyẹn pé gan fúnra wọn social media ní tá à ń sọ nìyẹn.
Ìjọ láti gbóhùn wọn kẹ́yìn.
Pé gbogbo nǹkan ò lọ títí o. Àwọn gan àwọn ìjọ náà ti gbó wọn kan ìwà.
Ìjọ láti gbóhùn wọn kẹ́yìn lórí social media, torí wọ́n gbogbo game tó ń play, bàbá Mohbad mọ̀ sí i, Aláàjì. Èyí tí adè máa ń sọ, tí Mr. Kuto dẹ̀ máa ń sọ, táwọn èèyàn máa ń sọ, ló ti ń padà ṣẹlẹ̀ yìí. Èyí tí bàbá fẹ́, òun kọ́ ló ń ṣẹlẹ̀ yìí o.
Ìtàn fẹ́ kọ́ ló ń ṣẹlẹ̀.
Yes, wọ́n arrest Damola, wọ́n arrest Spending, òun kọ́ ni bàbá ń fẹ́. Èyí tó dẹ̀ ṣẹlẹ̀ làwa justice tá a support the justice for Mohbad. Èyí tó ń ṣẹlẹ̀ yìí, we are in support. Wọ́n ṣe arrest wọn lẹ́yìn kọ̀ọ̀kan bọ́. Èyí tó ń ṣẹlẹ̀ kọ́ ni bàbá Mohbad ń fẹ́ o. Selective justice ni bàbá ń fẹ́. Èyí tí bàbá fẹ́ ni pé ká arrest Wùmí nìkan.
Àìrò ìyẹn ò lè rí bẹ́ẹ̀.
Èyí tí bàbá fẹ́ nìyẹn, kí wọ́n arrest Wùmí nìkan, ká dẹ̀ béèrè pé báwo lọmọ ṣe jẹ́, ká dẹ̀ ṣe DNA, ká dẹ̀ rí result lọ́jọ́ kan, ká dẹ̀ sọ pé ọmọ yẹn ṣọmọ Mohbad o.
So Wùmí máa lọ lé yín.
Máa lọ lé yín, kò sí kan tó kẹ́ lọ́rọ̀ property Mohbad mọ́. Nǹkan tí bàbá fẹ́ nìyẹn. Selective justice bàbá fẹ́.
Kò dẹ̀ lè rí bẹ́ẹ̀.
So bó ṣe ń gbé àwọn ìdílé ọkọ̀ kan kò dùn mọ́ bàbá nú. Wọ́n ti mọ̀ pé lẹ́yìn Spending,
Àdúrà ni ó wà lórí line.
Wọn à lè gbé Dàrúṣà, àdúrà ni wọ́n àkọ́kọ́ gbé. Tọ́mọdé fi gbé Dàrúṣà lónìí, wọ́n máa gbàdúrà lọ́la.
Ok, but
Dàrúṣà, àwọn ṣé wàá búrò ya Mohbad ni.
But based on statistics tẹ wò yẹn pé bóyá gèǹjẹ ní fídíò tí wọ́n ṣe yẹn.
Aláàjì, ẹ̀ tán wá nílùú.
Torí irú onítọ̀hún ò ní lè ṣe fídíò lóòótọ́.
tó tún aráyè Tó tún aráyè fẹ́ travel.
Tó bá fẹ́ post fídíò.
Ẹ máa rí pé Kígbà tí kò lọ́pọlọ.
Tí mo wo kí nìyẹn gan kò lọ.
Lókè kò yẹ pé kò lọ, ó lọ, kò lọ́pọlọ ni, Aláàjì. Kígbà Èèyàn fẹ́ snitch kúrò ní Nàìjíríà.
Mọ̀ ń bá. Nínú ìlú, ó dẹ̀ ya fídíò ní airport.
Kígbà tí wàá tún lọ post ẹ̀, Kígbà tí kò lọ́pọlọ ni. Òun rí ní rí pé a máa fi divert attention wọn.
Àwọn èèyàn dẹ̀ àwọn èèyàn gbọ́n jù.
Wọ́n ti mú Spending, wọ́n ti mú Dàmọ́lá.
Ṣé bí kan lẹ́yìn ti gẹ́ẹ̀tì sílẹ̀ ẹlẹ́fí pé ọwọ́ tán lò yìí kò jọ pé kò jọ sọ́wọ́.
Ok. Alhaji, ìgbà tí Alhaji Pasuma lọ sí Amẹ́ríkà, wọn ò ṣe fídíò yìí. Gbogbo bó ṣe ń lọ, gbogbo ẹ̀rẹ́ ṣe fídíò. So yes, priority tí wọ́n ní pé àwọn náà ń travel.
Bẹ́ẹ̀ ni, nígbà wọn sá fún yàn.
Ó add value sí iṣẹ́ tó ń ṣe ni.
Iṣẹ́ tó ń ṣe ni.
Ṣùgbọ́n lẹ́yìn nísìn ó ní wàhálà, ọ̀rọ̀ ikú là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Wọ́n dẹ̀ ń dárúkọ àdúrà, wọ́n dárúkọ àdúrà. Ẹ̀wọ̀n àdó opportunity ṣe pálí fún un kó travel. Àwọn àdúrà ṣe yóò yọ pé safe safe journey.
Láì tí kúrò nínú ìlú yẹn.
Ah, so Alájí, gbogbo game tó ń play yẹn, ibi tó pọ̀ lọ́wọ́ mọ̀ ni wọ́n dẹ̀ fi kú bara wọn ni. Nàìjíríà ti gbójú bá yẹn lọ. Àwọn dẹ̀ wá pé àwọn fẹ́ fi distract wa ni. Kò sí kankan tó ń jẹ́ distraction. Wọ́n mọ̀ wípé bí game ṣe ń lọ nígbà tó ti gbé spending, Alájí Dàrúṣà lùkú tó máa tó dẹ̀ gbé Dàrúṣà lónìí, èyí tí ó máa jáde lẹ́nu ẹ̀ ni pé ẹ ṣe mí jẹ́jẹ́, ẹ lọ gbé àbúrò olóògbé.
So ipa wọn rò ní pé
Torí ìyá àdúrà lè sọ fún Dàrúṣà kò dákẹ́ o. Dàrúṣà máa sọ pé ẹ ṣe mí jẹ́jẹ́, ẹ lọ gbé àbúrò olóògbé àdúrà.
ok,
So àwọn wo pé ìtàwọn lè lò ní pé káwọn gbé àdúrà lọ sí airport, pé àdúrà ti travel, a máa calm down lápá abẹ́yẹn. Àdé lè calm down. Ṣé wọ́n kàn mọ́ jáde pé 7 years ago?
ìgbà yẹn gan ìgbà yẹn gan lọ̀rọ̀ àtúbọ̀ máa le sí
Bẹ́ẹ̀ ni, a lè calm down. Bàbá ò jáde sọ̀rọ̀ mọ́ torí tí bàbá fẹ́ kọ́ ló ń ṣẹlẹ̀ yí. Aláàjì, ká ní pé Wùmí ni wọ́n kọ́kọ́ arrest ni, a máa rí gbogbo egun bàbá ń ta.
i.
Tó bá jẹ́ pé Wùmí ni wọ́n kọ́ arrest, a máa rí egun bàbá níta.
Ó ní safe journey, my brother.
Aláàjì,
Ìdúró ẹ̀ lóòótọ́, tá a bá ní àwọ̀ ìdúró ẹ̀, kò jọ ìdúró ẹ̀ tó
tó bá jẹ́ pé lóòótọ́ ń fẹ́ gbé travel, ó yẹ kó wà ní London, kò ṣe kankan ṣe fídíò ni.
ìgbà tó dé tró lọ ẹ̀ kó ṣe pé àdúrà, welcome to lọ. Ṣé àwa látìgbà yẹn náà, bí ọ̀rọ̀ tẹ̀ sọ, ṣé látìgbà yẹn kò tí wà dé lọ́dún?
Wọ́n sọ pé ọkọ
Kódà kéèyàn máa rinṣẹ́ lọ, olúwa ni ó ti dọ̀hùn.
Aláàjì, wọ́n fẹ́ fi divert attention ara tiwọn. Ṣẹ́rígbà kan ni wọ́n máa ń fi àwọn kankan divert attention wa o, ṣùgbọ́n àwọn táwọn support justice gan àti mọ wájú àti mẹ̀yìn. Tọ́rọ̀ kan bá jáde bá àwọn gan ti mọ̀ pé àwọn lè fẹ́ fi wá àwárà sí ara wọn ni. Àwọn gan ti mọ̀ tọ́rọ̀ kan bá ti jáde, àti mọ̀ wípé ìtàn ṣe yìí, ara wọn náà fẹ́ fi fà sí rẹ̀, torí pé a ti fi ọ̀rọ̀ DNA yẹn, àwọn táwọn support justice àti fi kọ́gbọ́n látàrí pé ìfẹ́ tá a ní sí bàbá nígbà tá à ń wá pé ikú wo ló pa ọmọ, tí bàbá náà wá jáde létà pé DNA, kí Wùmí ṣe DNA bọ̀, torí ìfẹ́ tá a ní sí bàbá, torí pé a dẹ̀ trust bàbá ní gbogbo wa ṣe follow bàbá pé à tó bá jẹ́ intention bàbá ni pé àwọn fẹ́ mọ ẹ̀ tó lọ mọ, kí Wùmí ṣe DNA, ní gbogbo àtàwọn support justice la ṣe follow intention bàbá Mohbad.
Àti pé ọ̀rọ̀ DNA kò náà kọ́ gbé oníbẹ̀rẹ̀.
Ikú Mohbad náà kọ́ gbé yọ.
Ìtẹ́fọ́rí fi tẹ̀lé wọn nìyẹn.
Gbọ́gbà tá a gbọ́dọ̀ DNA yọ, awo ìfẹ́ tí a ní sí bàbá Mohbad pé ààrẹ ẹni ṣe bóun ló lọ́mọ, ṣùgbọ́n àwọn ọmọ yẹn pé ọ̀rọ̀ DNA tó gbé yẹn, ó ti gbé another game jáde.
Pé wẹ́ ààrẹ náà ni ẹ jẹ́ ká sí ìjọ máa bá lọ. Àwọn àti Wùmí nìkan ní géèmù yẹn lè yé.
Ọlọ́ọ̀ba dẹ̀ ni kì í ṣọba onírọ́ ní àṣírí yẹn ò ṣe bò. Wọ́n ṣe gbé ọ̀rọ̀ DNA jáde, wọ́n á fi ọ̀rọ̀ DNA yẹn, wọ́n fi divert attention lórí ikú tó pa Mohbad. Ó wá di pé case wo gan la ń treat, case wo gan la fẹ́ gbé lọ síwájú ilé ẹjọ́? Ṣé ta ló pa Mohbad ni àbí ẹ tó lọ ọmọ tó ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní case?
Abẹ́ tó lọ mọ́ àwa rí i pé ọmọ yẹn nìkan làwọn á dìdà ni.
Oh, yes, ọmọ ẹ̀ làwọn àdìdà ni. Àtúwárí game yẹn wípé bàbá ti mọ̀ pé Mohbad kọ́ ló lọ ọmọ.
Wọ́n mọ̀ pé di ó lè títà fi lè já Wùmí bọ́ nìyẹn.
Bàbá já Wùmí ní DNA. So bàbá wa capitalize lórí pé Wùmí kọ́ pé àwọn fẹ́ mọ ẹ tó lọ ọmọ. So Wùmí ò ní ní ọ̀rọ̀ sọ mọ́ àbí kò ní ní power mọ́ lórí property Mohbad.
Àmọ́ ní ìyàlẹ́nu,
Meanwhile, wọ́n fi ń delay justice táwa ń wá tó àwọn ò ní property Mohbad. Ikú tó pa ọmọ yẹn làwa ń wá.
mo dẹ̀ rò pé báwọn yẹn ṣe ń sọ lórí ikú yẹn dẹ̀ rí, Wùmí nìkan kọ́ ló máa bá a lọ.
Ẹ bá wa rí nísìsiyìí pé nígbà tá a ti ń dúró lórí pé bóyá Mohbad ló lọ́mọ, bóyá Mohbad kò káyé tiwa, kò tiẹ̀ wá DNA ò kà wá mọ́, kò kà wá.
Ẹ tó tiẹ̀ wá lọ́mọ tiẹ̀ kan yàn.
Ikú tó pa Mohbad, ṣé bàbá tó wá ń dúró lórí ikú tó pa Mohbad àti dọ̀tá bàbá nìyẹn o.
Bàbá Mohbad fọ́ ni mo rántí kinní kan, wọ́n ṣà ń tẹnu mọ́ tó bá ti ṣe DNA màá sọ tó kọ ọmọ.
Àwọn máa sọ tó pa ọmọ.
Wọ́n ti mọ̀ tó bá ṣe DNA ó máa já lórí ríǹgì ni.
Ṣé rí lẹ́yìn spẹ́rì tẹ̀gbẹ́ bàbá Alhaji tó wá ti gbé Dàrúṣà, Kámẹ́rà àdúrà gan gbé, wọ́n á gbé bàbá Mohbad gan. Bàbá Mohbad gan máa, àwọn náà máa káwọ́ pọ̀ ìròjọ́.
Pé ọ̀rọ̀ yẹn tún lè kàn wọ́n.
Ó máa kàn wọ́n o, torí àwọn náà sọ wípé tí Wùmí bá ti ṣe DNA, àwọn máa sọ tó pa ọmọ àwọn. So wọ́n fẹ́ fi yé wa pé tí Wùmí bá ṣe DNA, àwọn wọn ò ní sọ tó pa ọmọ wọn.
Ìyẹn ni pé ọ̀rọ̀ iṣẹ́ ìtumọ̀ yẹn ni pé Ìtumọ̀ yẹn ni pé àwọn gangan ti mẹ́ni tó pa ọmọ.
Meanwhile, àdẹ̀wá ẹ̀ tó pa ọmọ. Ah, so tí Wùmí bá ṣe DNA, àdèmẹ́ tó pọ̀ ọmọ. Meanwhile, àdẹ̀wá ẹ̀ tó pọ̀ ọmọ.
Àwọn dẹ̀ sọ pé DNA làwọn dúró de.
Ìgbà tí bàbá ọmọ dẹ̀ lè mọ tó pa ọmọ ipe tí Wùmí bá ti ṣe DNA o, àwọn máa sọ tó pọ̀ ọmọ ẹ̀. Àwọn náà máa fọ́ pọ́n yìí, àwọn náà máa ká pọ́n yìí, àwọn náà máa jẹ́jọ́. So lórí ọ̀rọ̀ ta ló pa Mohbad, tá a ti dúró lé lórí báyìí pé ikú tó pa Mohbad la fẹ́ mọ̀, àti di ọ̀tá bàbá Mohbad. Bọ̀ ká nípa tẹ́lẹ̀ àdúró tó bàbá Mohbad pé DNA náà ni àwọn alámájọ́rọ̀ bàbá Mohbad ju ọ̀rẹ́ kòríkòsùn gan la máa jẹ́. Ṣùgbọ́n gbà la fẹ́ sọ̀rọ̀ DNA dà, ṣé DNA la fẹ́ mú ikú tó pa Mohbad ni? Rárá.
Àbí kódà, àbí ṣé Liam ló pa Mohbad ni?
Torí a fi ọdún kan wá DNA, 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 DNA. Ó wá ń dàbí lójú wa wípé Wùmí ju ìjọba lọ. Bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ẹ tó sọ pé Wùmí ju ìjọba lọ, kò rí bẹ́ẹ̀. Nàìjíríà kò sẹ́ni tó ju ìjọba lọ, àfi tó wá jẹ́ pé òṣùwọ̀n tó tí kù tó di. But game tó ń play luwájú wa la fi rí i pé àwọn kan wà lẹ́yìn Wùmí tó ń bá kí Wùmí ẹ̀ Wùmí ju ìjọba lọ. Rárá, kò rí bẹ́ẹ̀ Aláàjì. Àwọn pípí tá à ń wò yìí, wọ́n ń communicate pẹ̀lú ara wọn.
Wọ́n ń communicate láàrin ara wọn.
Bẹ́ẹ̀ ni, Wùmí àti bàbá lè máa communicate together, ṣùgbọ́n ok, kí ló fa lọ́ọ̀yà bàbá tó fi ń bá Kàrímọ́ sọ̀rọ̀? Kí ló mú Sam?
Máa lọ máa invite àwọn kìíní sí party tí.
Kí ló dé tí Sam ẹ̀ tó ń stand fún justice for Mohbad, kí ló dé tó fi ní communication pẹ̀lú Kàrímọ́ nígbà yẹn? Ṣé Kàrímọ́ wà lára justice ni? So a máa rẹ́ nìkan lọ́dọ̀ bàbá bàbá tá a máa communicate pẹ̀lú ẹnìkan lọ́dọ̀ Wùmí náà, táwọn méjèèjì bá tiẹ̀ communicate pọ̀. So àwọn méjèèjì ń communicate, kò dé kan àwa. Bọ́tà bá ti dúró lórí pé justice la fẹ́, táwọn ìjọba náà dẹ̀ rárá táwọn pa pé justice la fẹ́, Kò sí nǹkan kan.
pé kò sí nǹkan mi.
Àwọn ò fẹ́ DNA, family wọn ni kò rán DNA. Táwọn bá fẹ́ rogun DNA, àwọn ò ṣe ń lè tiwa, àwọn náà rogun DNA, bọ̀tá ló pa ọmọ. So aláṣẹ ní game tó ń play yìí, game tó dáa ni tó dẹ̀ ń ṣẹlẹ̀ l'Ábùjá, èyí tó dáa ni kójú fi máa ti àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni pé iṣẹ́ tán lè ṣe. Àwọn aráàta ti ń gbaṣẹ́ wọn ṣe, torí Èkó lọmọ kú sí, Èkó náà mẹ́jọ lọ.
Èkó ló dẹ̀ kan ti yọjú ẹ̀.
A dẹ̀ rí positive result kankan ní police station lẹ́kọ̀ọ́. Àbújá ni ẹjọ́ tí wọ́n mú positive result jáde.
Èyí tó wá ń dẹ́rù bàyàn sìn tí ó fẹ́ jẹ́ kọ́rọ̀ ọlọ́pàá ò sú mi ni pé ǹjẹ́ ẹ̀ pápá Àbújá náà ọlọ́tún ti ń ṣèkì.
Ségesège.
Wọ́n ní ẹ̀yin ọlọ́pàá, ẹ mọ̀mọ́ jì orí bẹ́ẹ̀. Nígbà tí òun á ṣe pé wọ́n ṣépè fọlọ́pàá, bóun lọ̀rọ̀ tó ṣe máa dábùjá? Torí mo rí fídíò Yomi Fabiyi kan tí wọ́n send tó ní àwọn tí àwọn ń lò. Kódà ó dárúkọ woman yẹn, supo kínní kan. Yomi Fabiyi dárúkọ ń tọ̀hún pé ó ti dánwó rú fáwọn. Ó ṣe wá jẹ́ pé tọ́lọ́pàá bá ti súnmọ́ ọ̀rọ̀.
Ẹ jẹ́ ká máa dọwọ́ rú aláàjì, ká máa dọwọ́ nìkan rú, ẹ jẹ́ ká máa da ẹsẹ̀ rú. Ṣé bọ́ọ̀lù nìkan la sọ pé 7 years ago, iye 20 ọdún Ìjọba mi wàá mú jáde pé kí wọ́n open case yìí, àwọn wọ́n interested ní case yìí.
ní ìjọba míì.
Ṣé wàá gbogbo àwọn tí wọ́n ń dọwọ́ rú yẹn, orúkọ wọn máa padà wọnú ìwé, orúkọ wọn máa padà wọnú ìwé. Ṣebí ìsìn ọ̀rọ̀ kan lásán ni Trump sọ ní gbogbo Nàìjíríà ò lè sinmi mọ́. Bó ṣe máa padà rí náà nìyẹn nígbà tí ọ̀rọ̀ justice for Mohbad bá jáde tán. Gbogbo àwọn tí Yes, gbogbo àwọn tó ti dọwọ́ rú, orúkọ wọn á jáde.
Ìjọba kan ló kàn máa kéde.
Ṣùgbọ́n nípa ti ọ̀rọ̀ àdúrà tó ẹgbẹ́ àdúrà wà ní airport, àdúrà ti travel, aláàjì.
Kéje ni.
Àdúrà ò lọ síbi kankan. Wọ́n fẹ́ fi divert attention wa ní pé nígbà tó ọlọ́pàá ti gbé spending o, ẹ jẹ́ ká tètè àrẹ́jọ ọlọ́pàá ò ká dábẹ́ ọgbọ́n pé àdúrà ti travel, so wọn ni máa wá àdúrà, wọ́n á fi tètè máa gbé àwọn yòókù.
Tó bá yẹ kó fẹ́
So àwọn yòókù tó ń gbé yẹn, wọ́n á máa wò pé bóyá ẹjọ́ máa dá ìdá láti bẹ̀.
Wọ́n máa wá wo bí nǹkan ṣe ń lọ sí.
Bẹ́ẹ̀ ni, torí táwa lọ gbàdúrà lọ sàbújá, bàbá òde ni lọ bẹ́ẹ̀lì àdúrà l'Àbújá bó ṣe lọ bẹ́ẹ̀lì ẹgbẹ́ tó wà lẹ́kọ̀ọ́.
Àṣírí dẹ̀ máa tú.
Gbogbo ẹ̀ ni wọ́n ti kó pàlàjì o. Tá bá gbàdúrà, Èkó kan náà ń gbé lọ, Àbújá ni wọ́n ń gbé lọ. Bàbá Mohbad kó wọn dẹ̀ ní access láti lọ bail ẹ̀ o. Bó ṣe bail ẹ̀ lẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀ ni wọ́n tó tí wọ́n tó pọ̀. Àdúrà ò lọ síbi kankan, àdúrà wà Nàìjíríà.
Bọ̀ tí irú àwọn ọgbọ́n kéékèèké bẹ́ẹ̀ yẹn, ṣé ẹ̀ka náà mọ̀ kó máa jẹ àwọn èèyàn?
Alhaji tálájì bá travel, tí àdúrà bá travel, case Mohbad kì í máa ṣe Accra nìkan láti ń treat ẹ̀, kì í máa ṣe Èkó nìkan.
Gbogbo àgbáyé ni.
Báwo làdúrà ṣe wá wọ UK níbi tí social media dé lónìí?
Ẹgbọ́n tí mo ní ṣé kò tí ì débẹ̀ Ẹgbọ́n tí mo ní kó bóyá kò tí ì débẹ̀ látijọ́ yẹn.
Ní UK. Gbọ́n stop over. Ní UK, ẹnìkan ti ní fídíò àdúrà pé àdúrà ní UK. Alájẹ ẹjọ́ tó wò lọ sápá abẹ́yẹ, ẹnìkan wà ní ti fídíò àdúrà ní UK pé àdúrà ní UK, tí wọ́n mọ̀ pé òun náà mọ̀ nípa case ẹgbẹ́ tó kú tí ó dẹ̀ sọ̀rọ̀. So ẹ bá ẹ̀kẹ́ tí ẹ dàbàtà àtẹ̀ṣe wọn pé àdúrà travel kò travel, káàtà á sọ pé ẹjẹ́ àti á sọ pé àdúrà ti travel, ṣé bí case ń lọ lọ́wọ́ nígbà tẹ́jọ́ bá kàn, wọ́n máa declare àdúrà wanted.
Lè fi ní ìgbà ìjọba dọ́dọ̀ ẹ̀.
Wọ́n máa declare àdúrà wanted. Tọ́wọ́ dẹ̀ declare wanted, ìyẹn gan ló bà orúkọ ẹ̀ jẹ́.
Torí pé ó fẹ́ ó kọ̀.
Tó bá wà Nàìjíríà tó declare wanted àbí tó lọ gbé, ó dáa ju bó ṣe kó wá travel kó wá declare pé wọ́n ní díẹ̀ kó máa bọ̀ lé. So àwọn tó ń support justice kọ́kàn wọn balẹ̀ pé àdúrà ní kankan tí ó fi ṣe kí wa, àdúrà ò travel, kò lọ bí kankan.
Ká lọ fọkàn balẹ̀. Tó
Lẹ́yìn Spending, Darusha àtàdúrà ló kàn tán máa gbé àti bàbá Mohbad.
Kódà ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, èmi nípa ọ̀rọ̀ fún yín lọ́dọ̀ tèmi gan, ó sì fi mi lọ́kàn balẹ̀, torí tó ti ń ro èmi nù ni pé wọ́n ti gbé Spending. Lẹ́yìn Spending dẹ̀ rèé, àdúrà àti Wùmí àti Dàrúṣà.
Àti Darusha.
Àfi bá a ṣe ń ròyìn làbárò tọ̀tọ̀ pọ̀ báàgì bí ẹ̀ Fúlàní náà bá ní safe journey àdúrà. Ìgbà tí màá rẹ tó post ẹ̀, ó di King White.
Àwọn káàdì máa wò bí King White àti ebi King White àti bàbá Mohbad wọn sọ kí ni báwo lọ ọmọ ọmọṣọ alábẹ́ abẹ́ àkàtà ẹnìkan tí í ṣe ọjọ́ kan, tí í ṣe ọjọ́ méjì, àti bàbá ọkàn bàbá adé balẹ̀ ọmọ wọn.
Bàbá ọmọdé wà ń bẹ̀.
Kí ló kọ́ màmá gbé wá sàkà máa jìmọ̀, ó ti yé wa. Etí King White ń ṣe àjọmọ bàbá ni, àjọmọ ìyá Mohbad ni, wọ́n jọmọ sí ni ipa ọmọ eléyìí gbọ́dọ̀ lọ́kọ́ ọmọ eléyìí lọ, torí pé àdúrà mọ̀ sí tó ṣẹlẹ̀ nínú ilé.
Bẹ́ẹ̀ ọpọlọ ọmọdé ni gbogbo kí la lè fi distract wọn o.
Ìtàwọn avoid ni pé ìtàwọn avoid ni Ìtàwọn avoid ni pé wọ́n gbọ́dọ̀ gbàdúrà o, torí pé wọ́n ti mọ̀ pé tí wọ́n ti gbàdúrà,
Ẹ jẹ́ ká lọ post ẹ̀. Géèmù tán.
Game tán nìyẹn, Alhaji.
Ẹ̀yin aráalé, lápá ọ̀dọ̀ yìí, ojú wo lẹ fi rí i àdúrà tí a rí fídíò àti ẹ̀mọ̀ bóyá yìí náà gbọ́ sí? Ẹ̀yin aráalé, àmọ́ bóyá rí fídíò tí wọ́n ti post àdúrà tí wọ́n dẹ̀ kọ safe journey, tó náà pọn báàgì kan bí báàgì àwọn ọmọ skul báyìí, tó sì ń sọwọ́ yọ̀yọ̀yọ̀. Tó lápá ọ̀dọ̀ tí gbogbo ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká jọ sọ kankan nípa ọ̀rọ̀ yìí. Ìmọ̀ràn ní ń tẹ́ ẹ rò ní àbí ń tẹ́ ẹ gbọ́ nípa ẹ̀. A ti ṣí ojú òpó lẹ̀ báyìí látàrí pé a fẹ́ kí ẹ jẹ́ àjọ fi òye gbé.
Mo jókòó wo New Zealand, kò sí news station kankan ní Nàìjíríà tó gbé, torí ọ̀rọ̀ case Mohbad kì í ṣe case yẹpẹrẹ kékeré kankan.
Kéèsì àpààyàn ni.
Case àpààyàn ni. So àdúrà lè ló pé òun travel tí with confidence, wọ́n máa post ẹ̀ ní airport. So àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn gan, wọ́n máa padà blame ara wọn pé ká dẹ̀mọ̀ ká mọ̀ ṣe bẹ́ẹ̀, tó wọ́n máa gbé gbogbo wọn.
Tó ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ yìí lásìkò, ẹ kí mo fi lásìkò sí ẹ mọ́jọ jẹ́ time tá a bá sọ pé bóyá a ti ń lọ lé lẹ́sẹ̀ máa sáré pé a lè mọ́ lè gbé call yẹn mọ́ gbà ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, a ti ṣe ojú òpó lẹ̀ fún yín látàrí pé kẹ́ ẹ jẹ́ ká jọ sọ kí ni nǹkan tẹ̀yin rò nípa bí wọ́n ṣe ní wọ́n ń gbé àdúrà travel tí wọ́n dẹ̀ post fídíò rẹ̀ ní airport. Ojú wo lẹ fi rí? Kí ni nǹkan tẹ̀yin rò lápá ọ̀dọ̀ yín? Tó ẹja tún fi ẹsẹ̀ kan ká fi polówó ọjà.
A
Tuntun àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá. Ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí hílà hílo àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14 Tẹ̀tẹ̀ Owusu Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Tó ẹ̀yin ará dé, bó ṣe jẹ́ òun nìyẹn o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a ti ṣe ojú òpó lẹ̀ ní tí a dẹ̀ ń gbéyẹ̀wò òun náà ni fídíò àdúrà tá a rí ní airport tí wọ́n post ẹ̀. Bí àkànṣe nírọ̀ ni kò travel lọ́kàn ní àdúrà ti japa láṣẹ wa ń sọ pé ṣerúfẹ́ àsìkò yìí ló yẹ ká dúrà ò japa. Tó ojú òpó ti wà ní ṣíṣe o, based on torí mo mọ̀ pé fídíò yẹn náà, ọ̀pọ̀lọpọ̀ yóò ti rí ayé gbègbè.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti máa rí fídíò yẹn because ó ya èmi náà lẹ́nu gbà tí mo rí i pé ah.
Kò yé mi lẹ́nu o.
Kò ya ẹ lẹ́nu.
Kò yé mi lẹ́nu o, Aláàjì.
Ah, àwọn gbogbo orú àwọn nǹkan báyìí lójú ti King White, òun máa rí rí i pé òun dúró ti àdúrà nìyẹn o.
Iṣẹ́ tí wọ́n rán ni o, kì í ṣe pé òun ló ń dúró tì o.
Iṣẹ́ tí wọ́n rán ni.
Àdúrà kì í sọmọ yẹ o.
Iṣẹ́ tí wọ́n rán ni.
Ìtọ́ tó dẹ̀ ṣe àjọmọ bàbá Mohbad àti ìyá Mohbad ni.
Ah.
Àjọmọ àwọn méjèèjì ni.
Òun ni. Hello ma.
Hello, Alhaji, ẹ kú ètò sà.
Ẹ káàbọ̀ sórí ètò ma, sáànù wa ti wọlé.
Ẹ wá, ẹ ṣé sà. Mo kì í sà, ẹ kú àtàárọ̀ o.
Yes ma. Voice yín yìí orí bákan bákan.
Ẹ kú sẹ́nu, ẹ kú jọ́ mẹ́ta, ṣàlàáfíà ni wà sà.
Àdúpẹ́.
Ayé bọ̀bọ̀, mo kí yín o. Ṣé ń gbọ́ mi o?
Ẹ káàbọ̀ mà.
À ń gbọ́ yín mà.
À ń gbọ́ yín mà.
Hello.
À ń gbọ́ yín.
Mo kí gbogbo ilé o, mo kí màmá wa o. Ọlọ́run á jẹ́ kó túnbọ̀ dáa fún wọn.
Àmì, ẹ káàbọ̀ mà.
Màmá wa náà ló kù, mo kí wọn o.
Yes ma.
Mo dẹ̀ ká àwọn bàbá wa náà, mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa. Ayé bọ̀bọ̀, ẹ kú jọ́ mẹ́ta o.
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣé, ẹ kú àtàárọ̀.
Voice Voice yín rí bákan bákan.
Bẹ́ẹ̀ ni Alhaji, mo ní Cold ní but.
Òtútù.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé sá, ẹ ṣé, àdúgbò ẹ àti ń bọ́ sí àsìkò tútù tí ń dé díẹ̀ díẹ̀.
Ah, ẹ pẹ̀lẹ́.
Àdúpẹ́ lọ́dọ̀ náà.
Yes ma.
Ẹ ṣé sá. Ah, ẹ ṣé Alhaji, mo dúpẹ́ lọ́wọ́ yín àtàyè bọ̀bọ̀, but ayé bọ̀bọ̀, ẹ wo, ẹ ti kó gbogbo ọ̀rọ̀ náà, ẹ ti tọ́ bá ní kán grade yín, àbóyá máa fún yín 200 over 100.
Ah, wọ́n ti gba máàkì máàkì mọ́ tí wọ́n nìyẹn, wọ́n tún ti jí máàkì máàkì, wọ́n tún ti gbà mọ́ tí wọ́n.
Ah.
Mo ti Alhaji, ṣé ẹ máa sọ pé jí ti yín náà pọ̀ mọ́ tiwọn?
Ah, wọ́n ti mú 50 nu tèmi náà, ẹ mọ̀ pé 50-50 lẹ́mí. Ah, ẹ ṣeun.
Ẹ ní bínú ni Alhaji, because tẹ́yìn bá ṣe dáadáa, kárí wọ́n ṣe dáadáa, ká má bóná Ọlọ́run mọ́ra. Bẹ́ẹ̀ ni wọ́n ti kó gbogbo ọ̀rọ̀ yẹn, wọ́n ti kó tán. Alhaji, kò sí àtúnwí asán kankan mọ́ bẹ́yìn náà ṣe sọ. Kẹ má kàn ṣaláìsọ pé torí bóyá àwọn míì, torí kì í ṣe gbogbo wa ni a ní access àbí ní àǹfààní láti máa gbọ́ròyìn ní gbogbo ìgbà bí nǹkan ṣe ń lọ. So a lè sọ pé ẹ wrong bẹ̀ ṣe mú wá fún wa. Ṣe mọ̀ pé wọ́n ti sọ rí náà ńgbà kan pé wọ́n rí ní airport, tó dàbí pé òun náà ló tún gbé jáde. And nǹkan kan tó dùn mọ́ mi inú tẹ̀yìn àtàyè bọ̀bọ̀ sọ ni pé ẹni tó fẹ́ sneak jáde kò ní máa fi rẹ̀ hàn. Tí ó ti ń yé wa?
Bẹ́ẹ̀ni.
Ẹni tó fẹ́ sneak jáde, ó wá ṣeé ṣe pé even tó bá tiẹ̀ ti sneak jáde ló gbé jáde, but a mọ̀ pé distraction ní gbogbo ẹ̀. Ìkejì tẹ́ tún sọ pẹ̀lú ayé bọ̀bọ̀ tí mo fara mọ́ ni pé ẹni tó ń wá, kò síbi tẹ̀yàn lè sápamọ́ sí tójú Ọlọ́run ò tó. Ẹ dẹ̀ ti fi àpèjúwe, ẹ ti ṣe, ẹ ti fi àkàwé.
Ẹ ti fi ṣe example fún wa lórí ti Ìgbòho àti ti Nnamdi Kanu, pé ṣé ń gbà tí wọ́n wá wọn, wọ́n gbé wanted lé wọn lórí, ṣé wọn ò mọ bó ṣe mú wọn ni, even though wọn sínú Nàìjíríà?
Tó tiẹ̀ já àwọn tó nífọ̀n àwọn tó nífọ̀n tó lè kan náà o.
So gbogbo Ẹ ṣe, ẹ ṣe. So gbogbo ohun tó ń ṣe yìí, Alhaji, distraction ni. Ẹlẹ́ẹ̀kẹta, ayébọ̀bọ̀ tún ṣe example ọ̀rọ̀ tó ń lọ lórí Arise, ẹni tó fi ọmọ ẹ̀ tó lọ fi sọ́dọ̀ family, àríwọ́n ṣe ṣe ọmọ yẹn tí ò dẹ̀ ń ṣẹjọ́ tó ti tó ṣe nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, n tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ni tó tún tu hú jáde. Aláàjì, tá a kàn fẹ́ ṣiṣẹ́, táwọn ìjọba Nàìjíríà ò bá fẹ́ ṣiṣẹ́ la máa rí wọn bọ́n ṣe ń ṣe yìí. Tó bá fẹ́ ṣiṣẹ́, wọn mọ nǹkan tó fẹ́ ṣe. Gbogbo nǹkan tó ń ṣe yẹn, delay strategy ni. Tó ti yé wa?
Àgbọ́yé.
Wọ́n kàn ń lo delay tactics ni. Wọ́n ń try láti manipulate, láti ti distract wa ni. Ayé bọ̀bọ̀ dẹ̀ tún sọ pé bàbá ò lè sọ pé àwọn ọmọ ibi tí ọmọ àwọn wà. Èèyàn méjì ló ń bímọ. Tó ti ń yé wa? Ẹnìkan ò lè dá ọmọ bí. Àti ẹ̀bá àwọn tó ti ń wojú Ọlọ́run tó jẹ́ single parent nílùú òyìnbó, tí nǹkan bá ṣẹlẹ̀ pé èèyàn tiẹ̀ ń wọ́mọ, ẹnìkan lè sọ pé yes. Tọkùnrin bá sọ pé bóyá òun ò fọmọ, tóbìnrin lòun fọmọ, tó bá sì jọ ń gbé pọ̀, tó bá jọ agree, ọmọ sì lè wáyé. Bóyá àwọn tó ń wojú ọmọ, àwọn tó ọ̀dẹ̀ lọ́kọ tó sì fẹ́ bímọ nílùú òyìnbó, àyè fàyè gbà á. Wàá lọ ṣe different medical kìíní ni. Tó bá dẹ̀ bí, orúkọ tó bá wù ẹ́ lọ́mọ yẹn máa máa jẹ́. O lè sọ ọmọ yẹn, o lè sọ lórúkọ bàbá ẹ̀, o lè wórúkọ ọkùnrin kan even tó o tiẹ̀ fẹ́ kó máa jẹ́, o lè fún lórúkọ tó bá wù ẹ́. Òfin fàyè gbà nílùú òyìnbó. Ká tó wá sọ pé bàbá àti ìyá tó jọ bí ọmọ, tí bàbá Mohbad bá sọ pé àwọn ò mọ ibi tí àdúrà wà, ṣé ìyá Mohbad ò mọ ibi tó wà ní? Ṣèbọ́n jọ ń gbé pọ̀ ni? Ṣèbá ti rí inú gbogbo information tó ń lọ wípé Lady Lawal yẹn àti Múyìwá, wọ́n jọ mọ ibi tí ìyá Mohbad ń gbé, wọ́n jọ ní àjọsọ yìí, àjọyépọ̀, yes.
Múyìwá ìwo?
Bukky Jesse sọ náà. Múyìwá kan náà. Ṣé kò mọ̀ pa Bíọ́dún Lawal yẹn ni? Ṣèbọn communicate pẹ̀lú Bíọ́dún Lawal? Ṣèbáwọn náà sọ pé Bíọ́dún Lawal ló fọ̀nà bíi tí ilé Mohbad hàn Yomi Fabiyi, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, tó jẹ́ pé wọ́n Mr. Múyìwá gangan ni Yomi Fabiyi sọ pé wọ́n send address sáwọn, tó dẹ̀ sọ pé Bíọ́dún Lawal ló gbalé tó ń gbé fún wọn, tí kí ló ti ń porúkọ ẹ̀, King White, tó yẹn náà sọ pé òun máa máa gbé pẹ̀lú wọn. Ṣebí gbogbo ẹ̀ ló wà ń ta? Ṣebí gbogbo evidence ní Bukky Jesse ti gbé síta? So tí bàbá Mohbad bá tiẹ̀ ní òun ò mọbi tí ọmọ òun wà, ṣé ìyá dì náà pé òun ò mọbi tádúrà wà ní, Aláàjì? So nǹkan tó bá fi mú ìyá mọbi tí ọmọ ẹ̀ wà, kí ni bàbá Mohbad fẹ́ máa jẹ́ àpáta fún? Tó bá sọ pé lóòótọ́, tó bá jẹ́ pé lóòótọ́ àwọn méjèèjì náà mọbi tí àdúrà wà, ṣé àti nírí wọn níta ni? Ṣé bá a rí nígbà tí Yomi Fabiyi tán lọ arrest wọn, a rí bí ìyá Mohbad ṣe ń pariwo. Bàbá Mohbad ò ṣe máa pariwo bẹ́ẹ̀ àwọn ọmọ ibi tọ́mọ àwọn wà, pé wọ́n ti gbàdúrà? Aláàjì, ṣebí àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àwọn náà sọ pé kí lọ́ọ̀yà kó lọ gbà kalẹ̀. Àbí kò yẹ yín, Aláàjì?
Ó yé mi, ó yé mi dáadáa.
So àárín yẹn, ìgbà tá a mọ ohun tó ń ṣẹlẹ̀ la lè máa sọ pé la àwọn nǹkan kan tá a ti sọ, nítorí pé àìtí mọ òkodoro ọ̀rọ̀, àwọn nǹkan tá a mọ̀ ń gbà yẹn la fi ń sọ̀rọ̀ bọ̀. Nísìnyí àti rí òkodoro ọ̀rọ̀ kó even kó tó tó level yìí láti rí. Ṣé ńgbà tá a mọ̀ pé Blessing ló fún bàbá, ló sọ fún bàbá pé wọ́n pa àbúrò òun kan kàsára, àwọn tá a ti sọ ká tó mọ̀ yẹn la fi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí nǹkan tá a mọ̀ bọ̀. Lẹ́yìn tá a róòótọ́ ọ̀rọ̀ tí Bukky Jesse sọ fún wa pé báyìí àti bí ẹ̀gbọ́n bàbá ni, bọ́ọ̀rẹ́ bàbá ni, pé ọmọ wọn gan ló sọ pé wọ́n pa àbúrò òun o, kí bàbá kà sára.
Ǹjẹ́ ọ̀rọ̀ tá a sọ, ǹjẹ́ kò yí padà? Ǹjẹ́ àkọlù bàbá síta pé bàbá, ṣé lóòótọ́ lẹ mọ nǹkan báyìí? Ǹjẹ́ bàbá jáde wá sọ pé kò rí bẹ́ẹ̀? Aláàjì, so tí rọ́bà lọ lógún ọdún, òótọ́ máa fara hàn.
ọjọ́ kan
Bẹ́ẹ̀ ni o.
Aláàjì, ayé bọ̀, wọ́n ti kó gbogbo ọ̀rọ̀ yẹn, wọ́n ti kó lákòótán. Bí Ọlọ́run dẹ̀ ṣe wá ṣe fún wa pé àwọn Lagos State Government kan exhume ọmọ tá a rò pé wọ́n máa fún wa ní justice, tínú wa ń dùn, tá a dẹ̀ rí pé wọ́n kàn fi tàn wá ni. Bóyá yálà nípa pé àwọn gan wọn ò mọ̀ pé bóyá àwọn kan ló wà nídìí ọ̀rọ̀ ọ̀rọ̀ kọjá pọ̀rọ̀ yẹn máa ta báwọn náà, wọn ò fi bá wa dá sí mọ́.
Inú àwọn èèyàn dẹ̀ ti dùn ní táìmù yẹn tí wọ́n lọ exhume yẹn.
Àti rí tínú wa dẹ̀ ẹ ṣe Aláàjì, tó bá jẹ́ pé wọn ò gbé ọmọ yẹn jáde síta, wọn ò exhume ẹ̀, bóyá àbá tí máa wà níbi tá a wà yìí, àá ti gbà fọlọ́run, gẹ́gẹ́ bọ́n ṣe sọ pé bàbá Mohbad wọ́n ti gbà fọlọ́run níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Kódà A ti gbàgbé gbogbo, kò tí ariwo yóò ní padà ṣẹlẹ̀.
Ẹ ṣe, Aláàjì, but nígbà tó jẹ́ pé àwọn náà gbọ́mọ yìí jáde, tí àwọn aráyé dẹ̀ gbàgbọ́ pé wọ́n fẹ́ fún wa ní justice, tínú wa fi dùn, la fi káràmásìkì ní ara abiyamọ fi ta gbogbo àwọn abiyamọ tó ń jà fún justice yìí. But lẹ́yìn ọ̀rẹ́ yìí, tá wá rí i pé nǹkan tá lérò, a rí i pé àwọn ìjọba wọ́n máa fún wa ní justice yìí ni ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n wá kọjú ara wọn sórùn alẹ́ láì ṣàwà. Ìyẹn ló fi mú Yomi Fábíyì fi ọ̀kan kún èjì pé gbogbo sùúrù táwọn abiyamọ ti ní pẹ̀lú yín, tóun náà ní, tóun fẹ́ ṣe mega rally, tẹ́ni kóun má ṣe é, tẹ̀fí ní kóun wá sí ọ̀dọ̀ yín, tóun dẹ̀ gbọ́rọ̀ sí yín lẹ́nu, tóun dẹ̀ ti give statement pé nǹkan báyìí, nǹkan báyìí ni. Síbẹ̀ náà ẹ pé gbèsè òun tún wá bá yín, ẹ pé òun nípa ọ̀rọ̀ 3 second video wọ́n fún yín, wọ́n gbélé yín lọ́wọ́, ẹ gbé gbèsè tó tọ́ lórí ẹ̀. Àwọn tó wà ní ìdí ọ̀rọ̀ yìí, wọ́n tún sọ pé there is more to it, ó sì ju 3 seconds lọ. Àárín yín kẹgbẹ́ 3 seconds, kẹgbẹ́ àti 3 seconds àti èyí tó kù, ẹ̀ ṣiṣẹ́ lé lórí, ló fi di ẹni tó ń gbègbèsè lọ sí Àbújá pé ibẹ̀ ní headquarters, ibẹ̀ lágbára wà. Ṣó ti yé wa?
Bẹ́ẹ̀ni.
La fi wà níbi tá a wà yìí. A dẹ̀ ti rí wípé mò ń bọ̀ wá Ọlọ́run kò yá lógún ọdún.
Kò yá lógún ọdún.
Kò yá.
Òun náà ló dàbí pé tàwọn ìjọba náà láti ìgbà tó ti kọ lẹ́tà, ẹ wò gbà tó ṣẹ̀ wá ń take action. Bọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, àti rí àwọn tí wọ́n gbé, wọ́n ti gbé Dàmọ́lá, wọ́n ti gbé Spending. Ìgbà kan náà pariwo pé wọ́n ti release Dàmọ́lá, wọ́n máa release Spending náà. Ṣáà ti gbọ́ pé wọ́n ti release ẹ̀ síta, Alájí?
Akàn gbọ́ ni.
Gbogbo ẹ ṣe gbogbo àrékèrèké tá à ń rí yìí, a ti mọ̀ pé nítorí pé ìlú tá a wà, tá a mọ̀ pé àwọn ìjọba wa, tí nǹkan ò bá bọ́ sórí, wọn kì í react. Alájì, tí ìjọba Nàìjíríà bá dẹ̀ kíáfù, ọ̀rọ̀ Mohbad á kun Trump lára.
Yóò kàn lára o.
Ọ̀rọ̀ gbogbo ìtọ́ ìṣẹ̀lẹ̀ Rọ̀tìrọ̀tì tá à ń rí yìí, bẹ́ẹ̀ ni ó dá.
tí wọ́n bá ṣọ́ra.
Alájì, kí ló dé ọ̀rọ̀ pé wọ́n pa àwọn Christian, wọ́n pa Muslim? Bó tilẹ̀ jẹ́ pé nínú ọ̀rọ̀ Trump, Christian nìkan lòun rò pé wọ́n pa. But ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn, Alájì. A sọ pé apá kan nìkan ni wọ́n pa. Wọ́n ṣe ń pa kúkúrú náà pa gígùn, wọ́n pa àwọn méjèèjì, àti Christian àti Muslim. But nígbà tí nǹkan lọ, a rí pé kì í ṣe ẹ̀yà kan àbí ẹ̀sìn kan ló wà affected, àti ẹ̀sìn àti ẹ̀yà ló wà affected, àti Christian àti Muslim. Alhaji, mo fẹ́ fún yín ní example kan kẹ́ ẹ lè mọ̀ wípé kì í ṣe wípé àwọn tí wọ́n ń sọ, wọ́n kàn ń sọ lásán. Amẹ́ríkà tó jáde sọ̀rọ̀, wọ́n ti ní nǹkan rí. Ṣóyè wa? Mo ní àwọn family tó jẹ́ pé wọ́n wà nílẹ̀ Haúsá, gbogbo wọn ilẹ̀ Haúsá náà bí wọn sí. Èyí tó kéré jù nínú wọn, Aláàjì, is over 40 years now or close to 40 years. These are my cousins tó jẹ́ pé all of their life, bàbá wọn kú at the age of over 90.
Ṣó yé yín?
Bẹ́ẹ̀ni.
Aláàjì.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí wàhálà Kaduna máa bẹ̀rẹ̀, torí Kaduna ló gbé àwọn ọmọ mẹ́ta, mo ń ṣe ọmọ kékeré ńgbà tí mò ń sọ yìí o, ọ̀rọ̀ 90 ni mò ń sọ yìí, Aláàjì. Wọ́n sọnù tán ń wá àwọn ọmọ géńdé Ọlọ́run mẹ́ta. Ìgbà tí wọ́n máa rí wọn, tí wọ́n sọ nǹkan tó ju àwọn rí, wọ́n ní ọkọ̀ bíi àdá ó kọ̀ọ̀bù lẹ́nu báyìí, wọ́n ní wọ́n fi ń lé wọn kiri lọ́dún náà lọ́hùn. Ẹni tí ọkọ̀ yẹn bá bà lórí báyìí, wọ́n á fi kọ́ wọn lọ́rùn bọ́lẹ̀ ni. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó ń gbélé Haúsá, Aláàjì. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Haúsá tó gbà gẹ́gẹ́ bí security, òun ló fi wọ́n hàn, excuse me, wípé àwọn tó nílé àwọn Christian ni, kó máa bọ̀. So Alhaji, mo ń ṣe àkàwé, mo ń ṣe example, nítorí ẹni tí ìjọba bá ló ń pè rẹ̀ lọ́kùnrin.
Lọ́kùnrin, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni mọ̀.
Ẹni tí nǹkan ò bá dẹ̀ kàn ló máa sọ pé bóyá àwọn èèyàn parọ́. Àwọn tó bá kàn, wọ́n á sọ fún yín pé yes, ó kan àwọn. Mo tún ní ẹnìkan lọ́lọ́ yìí, early this year, last year stroke this year ní, Alhaji. Ìyàwó wọ́n ń gbé nílẹ̀ Haúsá, iṣẹ́ ń gbé ọkọ travel, ìyàwó ló wà pẹ̀lú àwọn ọmọ nílẹ̀ Haúsá. Àwọn bandits lọ gbé wọn, Alhaji. Wọ́n gbé gbogbo wọn, àwọn ọmọ méjì àbí mẹ́ta pẹ̀lú màmá wọn lọ gbé. Wọ́n gbé. Nígbà tí olúkálùkù, ìyá ò rọmọ, ọmọ ò rí ìyá. Ibi tí ìyá sásàlà fún ẹ̀mí ẹ̀ tó ń pariwo, ìgbà tó máa ní pé kóun yọjú bọ́ọ̀ta, pé kóun wá àwọn ọmọ lọ, pé níbi tán wà, wọ́n ní níbi tí wọ́n kó wọn, wọ́n ṣe kó wọn gbà inú odò bíi river, wọ́n kó wọn gbà kan sọdá. Ọmọ kan bódò lọ, Aláàjì, dèní ìwọ̀n rí ọmọ yẹn.
Wọ́n rí.
Ìkọ́ bẹ́ẹ̀ ni mo sọ fún yín, eléyìí ò ṣàwísọ o, àwọn tó jẹ́ family mi ni mo sọ fún yín, Aláàjì. Ìkọ́nú àwọn tó wá, bẹ́ẹ̀ ni ìkọ́nú ọmọ tó wá rí tó fẹ́ sọ tó ṣẹlẹ̀, Aláàjì, trauma ń tójú ẹ̀ rí, ọmọ yẹn ti wà psychologically disturbed, kò lè sọ̀rọ̀ mọ́. Wọ́n ń wo ọmọ yẹn nísìnyí pé kọ́nà kó bá wọn wò láwòye. Ọmọ yẹn ti wà psychologically disturbed, kò lè sọ̀rọ̀ dáadáa mọ́. So Alhaji, gbogbo tá à ń sọ yìí, kí ni nǹkan tá à ń bẹ̀rẹ̀ fún, tá à ń jà fún? Ọ̀rọ̀ wọn pààyàn, wọn pààyàn yìí tíjọba ò dá sí, kí ni nǹkan tá à ń jà fún? Ṣé kìí ṣe justice ni? Ṣé kìí ṣe fairness ni? Pásítọ̀ tó wà ní Jọ́ọ̀sì tó jáde, tó mú list jáde, tó kọ gbogbo àwọn tó ti pa, àwọn churches tó ti wá pa àwọn èèyàn, kí ló ń jà fún? Ṣé justice kan ni? Alhaji, ṣé àṣẹ̀ṣẹ̀ ń pariwo justice? Ṣé ń tà ń sọ ìṣọ́ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ní àpótí ń ṣẹlẹ̀ tipẹ́?
Àbí ó ti pẹ́, ó ti pẹ́.
Tó fi wá di pé wọ́n pa kúkúrú, wọ́n pa gígùn, wọ́n pa Christian, wọ́n pa Haúsá. Ṣáwọn ìjọba wa, ṣé wọ́n fẹ́ sọ pé àwọn ò gbọ́ ni? Lóòótọ́, àwa tá a wà ní ìdálẹ̀ níbi tí ìjọba ó gbégbèsè yìí wà, a lè má fara mọ́ ohun tó ń ṣe lórílẹ̀‐èdè ibi tá a wà, but ṣé rọ́ ni nǹkan tó pa ni? Wọ́n ní àwọn Interpol, Alhaji, wọ́n tún ní àwọn missionary tó ń rán wá. Wọ́n pe bọ̀bọ̀ kan ní Don Aza. Alhaji, ẹ lọ wo lórí YouTube àwọn àlàyé tó ṣe, àwọn evidences tó gbé jáde tó corroborate, tó fara mọ́ ń tà ń sọ pé àwọn ìjọba wa, nígbà tí wọ́n sọ pé tí Kẹ̀yàmó jáde tó ń sọ pé propaganda ní nǹkan tí Amẹ́ríkà ń sọ, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Christian ìyàwó olórí orílẹ̀-èdè Nàìjíríà, Madam Olúrẹ̀mí Tinubu, Christian ni wọ́n, Christian làwọn wọn, Muslim ní Tinubu, ẹ̀wọ̀n gbà wọ́n láàyè. Ẹ lọ wo ìdáhùn analysis tí bọ̀bọ̀ yìí ṣe tó fi dá Kẹ̀yàmó lóhùn wípé ṣé ọ̀rọ̀ Christian sí Muslim ni wọ́n ń sọ ni, àbí ọ̀rọ̀ pé orílẹ̀-èdè sórílẹ̀-èdè ni wọ́n?
Àbí ọ̀rọ̀ pé àwọn bandit, àwọn terrorists tó ń pa àwọn èèyàn nípa tí ò dáa, Aláàjì? Ṣé gbogbo tá à ń sọ yìí, ṣó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa ni? Ṣáwọn ìjọba wa sọ pé wọn ò rí ni?
Ó ti kódà, ó ti pẹ́ pẹ́, ó ti pẹ́ tipẹ́ tipẹ́ tipẹ́.
Aláàjì, ẹ wo ìgbà tí VDM lọ sí Benue State. VDM nìkan ni o, wọ́n máa mú pole fúnra ara ẹ̀. Bóyá tá a bá rẹni tó tẹ̀lé, bóyá àwọn méjì tó bá pọ̀ pátápátá, bóyá wọn tó mẹ́rin àbí márùn tó ń tẹsẹ̀ bọ́nú iná ẹ̀ṣẹ̀ iná sì ń wà níbi tí wọ́n ti pa àwọn èèyàn, tá à ń rí ẹ̀jẹ̀ tó ń ṣùwẹ̀ fún wa in plain sight, kó tó di pé àwọn ìjọba ìpínlẹ̀ yẹn lọ síbẹ̀. Ńbo làwọn leaders wa wà? Ńbo làwọn politicians wa wà tí VDM fi kọ́kọ́ lọ kó ṣe tó di ìgbà tí àwọn media tó máa lọ, tó gbé márùn tó wà ní TVC lọ yìí, tó ń sọ ń gbà kan pé àwa tá à ń sọ̀rọ̀ lórí social media lórí ọ̀rọ̀ Mohbad, àìríṣẹ́ ṣe ló ń dà wá láàmú. Ìgbà tó máa lọ, ẹ wo àwọn entourage tó pé tó ń gbé tẹ̀lé, ẹ wo kámẹ́rà tó tẹ̀lé, tó fi ẹ̀tẹ́ tó fi ń wé làpálàpá, tó fẹ̀tẹ̀ sílẹ̀, tó mú làpálàpá. Àbí òye yín?
Ó yé wa.
Ó yé wa.
Ó yé wa mà.
So Alhaji, ṣé gbogbo ń tà ń sọ yìí, ṣé àsọdùn là ń sọ ni?
Àsọdùn kẹ̀, ó tọrọ ni.
So àwa ń sọ̀rọ̀ tó jọ mọ́ ọ̀rọ̀ Alhaji, mo mọ̀ pé ṣe máa ń gbé ọ̀rọ̀ yẹn wá o.
A máa gbé wa.
Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ yìí, but ìdí tí mo fi ṣàpẹẹrẹ ni ṣé wọ́n parọ́ mọ́ wa ni?
Ó yé wa.
Wọn parọ́. Ẹ wo tí last year mà.
Kò sí justice nílùú yẹn.
Ẹ wo tí last year ní Ondo massacre tó ṣẹlẹ̀ ní Ondo ní during service ní Catholic Church.
Bẹ́ẹ̀.
Ah, ó ti ju last year lọ.
Ṣé ó ti lọ Tí wọ́n pa àwọn èèyàn sínú church àtàwọn ọmọ tó ń bọ̀ láti inú Sunday school.
Ọmọ ti lọ́dún 3. Dísìn. A sì gbọ́ pé wọ́n ti kó àwọn tó ṣiṣẹ́ yẹn.
Àdẹ̀gbọ́n kankan mọ́.
Àdẹ̀gbọ́n kankan mọ́ láti gbà yẹn. Àkànfi ti gbọ́ pé wọ́n mú wọn o, àdẹ̀mọ́ bí táwọn lè sí. Ta ló ràn wọ́n?
Alhaji, àwọn ọba tó pa ní Kwara, tó pa lóńdó náà ńkọ́? Ìdúrólẹ̀ tí ó lọ, ìyà ló ń jẹ́ báyìí. Lóòótọ́, a lè máa wò ó pé àwọn ìlú òkèèrè tó bá wá sílùú wa, nǹkan àlùmọ́ọ́nì ò ní wa ni. Aláàjì, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ kúrò nù là, ká kẹ́kọ̀ọ́ kúrò wá. Báwo náà ṣe máa ń pa ẹ̀kọ́ kọ́là tó bá wá àlùmọ́ọ́nì ta ní táwọn ìjọba wa tí wọn ò jẹ́ kó fi wúlò fún wa, tó ò fi wúlò fún aráàlú, kí la wá ń sọ? Níbo la wá ń lọ? Tó parọ́ mọ́ wa ni?
Amẹ́ríkà ò parọ́.
Nítorí náà sọ, Aláàjì.
Ìtàn rí àbí wọn ṣe dákọ̀ Ghana pé Ghana ló ti ń ṣẹlẹ̀ àbí Kòtò àbí Togo.
Meanwhile, láyé Jonathan gbà tó rule, president wa ní Tinubu àti Buhari, àwọn èèyàn travel lọ sí Amẹ́ríkà tó lọ fẹjọ́ sùn American president nígbà yẹn ló wá ṣẹlẹ̀ ní ìsìn ẹ wá ní òrì bẹ́ẹ̀.
Ẹ ṣe ayé bọ̀bọ̀. Ẹ wo ìgbà tí ọ̀rọ̀ wàhálà ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tá à ń rí ìjọba síjọba tó ń rí. Ẹ wo ìgbà tó ti gbé àwọn ọmọ Chibok. Aláàjì, mo fẹ́ sọ fún yín lẹ́nu pé ní 2015, nígbà tí Jonathan wà bẹ́ẹ̀, tó ń gbá àwọn ọmọ Chibok yẹn, Amẹ́ríkà ní Bẹ́ẹ̀ ni, wọ́n ní ammunition ní ìlú kan tó ń pè ní Ṣìbótì, ìlú kékeré nílùú yẹn.
10 years ago. 10 years ago.
Wọ́n ti stage síbẹ̀, wọ́n dẹ̀ ti predict pé nǹkan báyìí, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. Amẹ́ríkà fún Nàìjíríà ní intelligence, Aláàjì.
Ṣùgbọ́n wọn kọ́ bí ara sí.
Wípé àwọn ọmọ ibi tí àwọn Boko Haram, wípé àwọn ọmọ ibi táwọn people yìí wà, pé but kọ́ má jẹ́ kọ́ má fún wọn lára. Ǹjẹ́ àjàmọ́ pé wọ́n lọ release information yẹn? Aláàjì, káwá tiẹ̀ wá kó gbogbo ìtọ́ ti lọ sẹ́yìn kúrò. Ẹ lọ wo YouTube bọ̀bọ̀ tí wọ́n ń pè ní Don Aza yẹn. Ẹ wo àwọn series tó ti ń ṣe láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ rí ibì kan tí one of the missionary jáde, tí n bá rí màá send ẹ̀ sí ní Aláàjì, tó ń sọ wípé 3 weeks ago, èyí tó ṣẹlẹ̀ recently tó fẹ́ ṣẹlẹ̀ ní Kaduna àbí ní Benue, ó láwọn fún àwọn DSS, local authority, state Àwọn fún wọn ní Interpol, àwọn fún wọn ní intelligence report pé àwọn people yìí máa strike. Ó tún ní a day before èyí tó ṣe recently, ó láwọn sì fún wọn ní intelligence report pé kó wà alert. Aláàjì, kí ló fi ṣe?
Ṣé mọ̀, àwọn yẹn ló wá jíṣẹ́ padà ní ìlú wọn, àwọn wà lọ jíṣẹ́ fún Trump.
Ayé yín àdá, ayé yín àdá. Aláàjì, ẹ jẹ́ ká bira wa léèrè. Tá a bá ń sọ pé British wọ́n ti colonize wa, ẹ̀ wọ́n kúrò, ìtí nǹkan bá ṣẹlẹ̀, tó bá ti sọ̀rọ̀ nípa Nàìjíríà, tó fẹ́ ràn wá lọ́wọ́, ọ̀tọ́ dá sọ̀rọ̀ ẹ̀ní ẹ̀ wọ́n fẹ́ wá kó nǹkan àlùmọ́nì wa ni wa ni. Aláàjì, ẹ jọ, ṣé nínú ẹ̀mí tó wà àti ẹ̀mí tí ò sí, èwo ló fẹ́ jèrè àlùmọ́nì ta ní?
Ah, ẹ̀mí tó wà ní o.
Àwọn resources tá à ń jà fún, ta ni wọ́n tún máa kó wa lẹ́rú ni? Ta ni wọ́n fẹ́ wá bàlú wa jẹ́ ni? Wọ́n fẹ́ wá gbàgbára wa, wọ́n fẹ́ wá gbà nǹkan wa. Ṣé ńgbà tó bá run ìlú yẹn, ta ló fẹ́ kéré nǹkan tó wà ń bẹ̀?
Ṣùgbọ́n ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Téèyàn bá tiẹ̀ kúkú wá jẹ́ pé tọ́ bá kúkú wá kó wa lẹ́rú, ṣùgbọ́n tẹ̀mí wá ń gùn.
Ó better ju.
Ṣé kò better ju tiwantiwa tí ẹ̀mí ń kúrú lọ ni?
Aláàjì, wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gígùn, wọ́n ń pa àwọn common man tó jẹ́ pé oúnjẹ tó fẹ́ jẹ náà wá, tó ń béèrè ransom, Aláàjì, tó ń béèrè ransom táwọn èèyàn máa lọ dáwó fún wọn.
Ẹ̀rù mọ́ Ògbómọ̀ṣọ́ tó pàǹgbà yẹn náà.
Olóòtẹ́lì.
Tó ló tiẹ̀ tó wá láti Amẹ́ríkà tí wọ́n padà nù.
Ah, mélòó la fẹ́ kà, mélòó la fẹ́ sọ?
Aláàjì, wọ́n ń dáwó fún wọn tí ò ṣe pé ìjọba ilẹ̀ ìgbówó yẹn sílẹ̀, ẹ̀ wá ní kán dákẹ́. Ẹ lọ wo bọ̀bọ̀ kan, ó máa ń wọṣọ bí aṣọ àmì báyìí lórí TikTok. Wọ́n pè raindrop. Ó ń sọ ní láti ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí ló ti ń sọ, bóyá jọ Sunday àbíjọ Monday, ó ní Trump ti activate àwọn, ó ní tó bá ti lóní lọ́nà, ó ní ó lóun ti yá, tó bá tiẹ̀ jẹ́ pé yẹ̀yẹ́ ló ń ṣe.
Tó wá ti ló yá, ó yá náà nìyẹn.
Ṣé àmọ́ àròtọ́rọ̀ wọ́n follow ẹ ní Congress ní Amẹ́ríkà, ní DC, kò síjọ́ kan tó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kílìnì, ọ̀rọ̀ àwọn terrorist. Ẹ jọ, nígbà ibì kan ló ti ń bẹ̀rẹ̀, Aláàjì, látòrí ẹnìkan lára àwọn kan tá à ń sọ lélẹ̀. Ìgbà téèyàn bá ń pààyàn, tẹ́ ẹ̀ ṣèdájọ́ tó tọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, tó ń rí pé ń free wọn, wọ́n máa di méjì, wọ́n máa di mẹ́ta, wọ́n máa di mẹ́rin. Aláàjì, ṣéjọ́ kan náà làwọn terrorist, ṣéjọ́ kan náà lọ́pọ̀ tó bọ́ ṣe pọ̀ yìí ni?
Àbí díẹ̀díẹ̀ ni tá a wà mọ ibi tí a ti ṣe wá.
Ẹ tún sọ Lọ́dún kan, ẹ tún lẹ tún ẹ̀ bá wà wọn, Aláàjì, ẹ tún paṣọ sí wọn lọ́rùn, àwọn tó pààyàn tàrí, ẹ tún lọ́wọ́ lé wọn lórí.
Níbo náà ti wá.
Adẹ̀ láwọn àwọn graduate, àwọn tó ṣẹ̀ṣẹ̀ ṣe youth service tó ń ríṣẹ́ ṣe, tẹ́ ẹ̀ kó pọnpọ́n lé wọn lọ́wọ́, ọmọlanke, ẹ̀dẹ̀ kó ẹ̀dẹ̀ empower àwọn terrorists. Where is that done, Aláàjì? Where? So tá a bá jókòó, ẹ jẹ́ ká lọ search mind wa pé ṣé wọ́n á deserve pé káwọn èèyàn rún kí ìlú bíi Amẹ́ríkà kó ràn wá lọ́wọ́ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àbá deserve?
Ó tó bẹ́ẹ̀ o.
Ṣé ẹni tó ti pa gbogbo family ẹ̀ ṣáà sọ pé kó máa ràn òun lọ́wọ́?
Alẹ́ nìkan tiẹ̀ sọ̀rọ̀, wọ́n ní àwọn ò mọ reason táwọn yẹn fi ń bẹ̀rù ọ̀rọ̀ tí Trump sọ. Wọ́n ló lóun fẹ́ wá bá wa pa àwọn terrorist. Wọ́n ní ṣé kò pè wá kó bá wa pa wọ́n ni?
Àbí.
Ìgbà tí ìbò ló fẹ́ pa Nàìjíríà run, ìbò fẹ́ bá wa pa àwọn terrorist ni.
Ìgbésẹ̀ tó dẹ̀ máa gbé, Aláàjì, kì í ṣe pé òun ló máa dá gbé. Ó ní àṣẹ lóòótọ́ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Amẹ́ríkà, but níbi tí òfin gbé ti ń ṣiṣẹ́, tó bá gbé ẹsẹ̀ tí ò yẹ kó gbé, àwọn tó wà níbẹ̀ yẹn náà wọ́n á pè lẹ́jọ́. But ìgbésẹ̀ tó fẹ́ gbé yìí, nǹkan tó sọ yìí, ṣé rọ́ ló pa ní àbóòtọ́?
But mummy, ṣe bí ṣé tó ló fẹ́ ṣe, ṣé bó ló fẹ́ bá wa pa àwọn terrorist ni?
Aláàjì.
Yes.
Ayé yín àdá.
Àbí ṣó ló fẹ́ pa Nàìjíríà run ni?
Wọ́n làwọn terrorist.
Láíláí, àwọn tá a dẹ̀ ń sọ yìí.
Ẹ kọ́ bá wa pa wọ́n.
Inú igbó ló wà.
Wọ́n dẹ̀ wọ́n sí láàárín ìlú.
wọn sí láàárín
Ah, ah, ẹ kó bá wa pa wọ́n torí kò sí.
Aláàjì, níṣẹ́jú wá bíbá ìláṣẹ
Àbáwọn ìjọba ẹ̀dùn náà, ṣé wọ́n fẹ́ kí pa wọ́n ni?
Kò yé mi.
Kò yé mi.
Torí kò yé mi mọ́ báyìí o.
Aláàjì, gbogbo àwọn tó ń hẹ̀jẹ̀ àwọn terrorist group yìí, àwọn Gumi àpò, ṣebí gbogbo ojú wọn lórí ló wà lórí tẹlifíṣàn.
Bẹ́ẹ̀ni.
Wọn ò fi bò náà, Aláàjì. Ní lọ́lọ́lọ́ yìí, ayé bọ̀bọ̀, tẹ́ ẹ̀ bá gbàgbé nígbà tí VDM tó lọ sí Auchi ní Ẹ̀dó, tó ń jà lórí ọ̀rọ̀ Dangote, ọmọ tó fi tírélà pa, ṣe bá a rí nǹkan tó tún ṣẹlẹ̀ nígbà tó ń padà lọ, tó tún rí àwọn táwọn bandits yìí tó tún lọ wìlé, ṣe bá a rí mọ́tò yẹn lójú ọ̀nà, tó tún sọ pé òun pàdé lára àwọn politician yìí, almost about 20 or 25 làwọn security tó tẹ̀lé wọn ò tẹ́rú tó ń dúró lọ́nà kan sọ pé kí ló ṣẹlẹ̀.
Eléyìí ga o.
Alhaji, ẹ jọ̀ọ́, ẹ má bá mi dè é. This thing is pathetic. We shed tears every day. Màkànmákàn ní oyè tó ń kọ ará àwọn ń bọ̀ wá kára ẹ̀ dẹ. Alhaji, àwọn family mi tí mo sọ pé wọ́n wà ní Kaduna yẹn, wọ́n ti kúrò bẹ́ẹ̀ bí mo ṣe sọ yìí o. Gbogbo nǹkan tó ní láyé lọ́run tó ṣiṣẹ́ fún for more than 70 years, Ọlọ́run má yẹ kí nǹkan wa kó parun lójú wa ni.
Àmín.
Ọlọ́run ló ní pé wọ́n tètè kúrò nílùú yẹn, nílùú tó jẹ́ pé wọ́n ní ìfọ̀kànbalẹ̀, gbogbo ọrọ̀ ajé tó ṣe ibẹ̀ náà ti kó jọ. Tẹ bá rí wọn, ẹ lè sọ pé wọn kì í ṣe Haúsá, torí tó bá da Haúsá bolẹ̀ báyìí bọ̀, kí ló gbẹ̀yìn ẹ̀ yọ? And ọ̀rọ̀ tí mo sọ fún yín, Alhaji, was in the early 90s, not even now. Ẹ jọ, ṣó dẹ́kun láti gbà yìí? Ó ń peléke sí ni since then. So what are we talking about? Tá a bá tiẹ̀ máa sọ pé kí Trump máa wà, á ní nǹkan tẹ máa fi sórí table. Kí ni option wa ta ní táwọn people yóò bá tẹ́ ẹ̀ bá fẹ́ kọ́ wá ràn wá lọ́wọ́ yẹ? Kí ni reason tẹ máa fi ní kọ́ máa wá? Kí ni alternative tẹ fẹ́ fi fún wa pé àwọn people yìí ẹ máa tẹ́rí wọn bá? Nǹkan tẹ̀mí expect nìyẹn. Abẹ́ gẹ̀ẹ́tà, Alájì, tẹ́ èèyàn méjì bá ń jà, tá a bá sọ pé lágbájá, nǹkan báyìí la rí tó ń ṣe tí ò dáa, àwọn tó ń dẹ̀ tẹ̀lé rí tó ṣe nǹkan tí ò dáa yìí, ẹ fẹ́ dá sẹ̀ríà fáwọn tó ń ṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ mọ̀ pé tó ń ṣe nǹkan tí ò dáa yìí, ẹ fẹ́ kọ́ dá sẹ̀ríà fún wọn. Ok, kí ni alternative tẹ́ fẹ́ fún ẹni tó ń ṣe nǹkan tí ò dáa? Àbáwọn tó ń sọ pé ẹ tó ń ṣe nǹkan tí ò dáa yìí, a fẹ́ dá sẹ̀ríà fún wọn, tẹ́ ẹ̀ bá wá fẹ́ kọ́ dá sẹ̀ríà fún wọn, sẹ̀ríà táwọn fẹ́ dá, kí ni alternative sẹ̀ríà tẹ́ nílẹ̀ tẹ́ fẹ́ ṣe fún wọn? That's the question. Ẹ̀ ń pariwo pé wọ́n bọ̀ kó mi mineral resources wa, natural resources ta ní, Alhaji, natural resources ta ní tẹ́ ẹ̀ fi túlù wa ṣe tí ò kan èmi àti yín lọ́wọ́.
Kápẹ́ wọn kò kápẹ́ fẹ́ kó minerals tẹ̀mí wá ó sì gùn kán yà kó o.
Wọ́n kó kẹ́rù kọ́kọ́ wa balẹ̀.
Torí ẹ̀mí tó gùn ní ẹ̀mí tó gùn ní sàn ya o, ẹ̀mí tó gùn ní sàn ya o.
Wọ́n sọ wọ́n ní Nasarawa, ó ní nǹkan tó rí bẹ́ẹ̀. Alhaji, woman activist kan wà láàrin APC, ó ti sọ̀rọ̀ yá ti tó 2 or 3 years lórí ti bóyá Channels TV, tó ń búramúramù pé àwọn tó àwọn politician wọ́n mọ àwọn people yìí. Ó sọ pé àwọn nǹkan àlùmọ́nì tó ń sọ yìí, àwọn náà wà ní tiẹ̀. Tó bá ní wọn tó wà nídàálẹ̀, wọn wá kó wa, àwọn náà ní partnership pẹ̀lú wọn. Alhaji, a ní gold, a ní lithium. Lithium yẹn ló fi ń ṣe battery tí Amẹ́ríkà tó fi ṣe battery fáwọn mọ́tò. Adẹ̀ní in abundance nílùú yẹn. Ẹjọ́ mélòó nú àwọn ọmọ Nàìjíríà, mélòó ló mọ̀ ń pa ẹ̀? Tàbá mọ̀ ń pa ẹ̀, kí náà fi ṣe fún wa? Wọ́n ròyìn pé one natural mineral resources kan ta ní, 1 gram lásán, almost about 20 something million náà pé ẹyọ kan, Alhaji. So kí ni àwọn ìjọba wa fẹ́ ṣe fún wa tó fẹ́ fi tù wá nínú? Ṣé oúnjẹ tó pọ̀ yẹlẹyẹlẹ tá à ń rí jẹ la fẹ́ sọ ni, àbí ti healthcare tá a ní nílùú yẹn la fẹ́ sọ, Alhaji, àbí ti good road? Ẹ wo gbogbo ìgbà tí àwọn tó ń gbé ní Ogun State, Abẹ́òkúta, tó ń pariwo nígbà tó jò ń rọ̀ yìí, tó ń pariwo pé kọ́ wá wo flood, Alhaji. Àwa ṣe nǹkan kékeré kan, à ní káràlú kó máa yìn yín torí pé wọ́n kọ́ airport. Ṣé airport di oúnjẹ sórí table àwọn ẹlòmíì ni?
Àbúdà bí àmàlà ti gbẹ̀gìrì.
Ayé yín àdá.
Ẹni tí ò tí ì rómi mu lẹ́ sọ pé òkè ẹ ṣe jollof rice fún ẹ fẹ́ ẹran dídín àti chicken sí. Alhaji, where are we going? That's the question. And ìdí tí a fi ń pariwo ọ̀rọ̀ yìí lójoojúmọ́ tó dàbí pé ẹnu wo kú òun bẹ́ẹ̀ nìyẹn. Pé a kò rò pé à ń pariwo Mohbad ní justice for Mohbad, àwa ara wa, ojú ọ̀la wa là ń jà fún. Bá a ṣe bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Alhaji, wọ́n sì ń lọ, wọ́n sì ń jà ní Amẹ́ríkà dọ̀là. Àwọn tó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin, the Senate àti Congress, àwọn leaders wa, wọ́n kojú ara wọn. America, the government house ó ti wà shut down nísìn, it's more than 30 days. Lórí kíni? Wọ́n ń jà fáwọn mẹ̀kúnnù, wọ́n ń jà pé ókè o, pé wọ́n ní health care tá à ń lò ẹ̀, wọ́n ti ṣe pé kíní jù, wọ́n fẹ́ fowó kun. Kí ni alternative tí ìjọba tó wà ń bẹ̀ fẹ́ fún wa? Wọ́n láwọn kan, torí àwọn tó jẹ́ pé less privilege, wọ́n fún wọn ní nǹkan tó à ń pè ní SNAP, food SNAP, pé wọ́n á fún wọn bíi voucher ni, wọ́n á lọ fi ra nǹkan níbi store. Ẹ̀yin ẹ̀ fẹ́ gbé kúrò, but wọn ò dúró pẹ̀lú bá a ṣe ń sọ ìyá Alájì. Àwọn kan ti dìde pé bí gọ́ọ̀mẹ̀ ṣe wà shut down yìí, àwọn kan dìde tó fẹ́ nu omijé irú àwọn èèyàn bẹ́ẹ̀ kúrò. Ìyẹn ò dẹ̀ sọ pé kí iṣẹ́ má continue, ìyẹn ò sọ pé kí ìjọba kó má continue iṣẹ́ wọn, ìyẹn ò dẹ̀ sọ pé káwọn èèyàn kó má kó wọn lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀, láti protest. Kódà kí la wá fẹ́ ṣe ká fẹ́ fi gbára wálẹ̀, Alájì? Téèyàn bá jáde, tó bá fohùn rẹ̀ lè sọ̀rọ̀, ẹ̀bùn. Tó bá fohùn rẹ̀ lè sọ̀rọ̀, ẹ̀bùn. Tó bá wà láàárín, ẹ̀bùn. Ẹni wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ àfikọ́ máa yìn ín. Ṣé tẹ́ bá ṣe nǹkan tó dáa, ṣé tí gbogbo èèyàn bá rí pé lóòótọ́ ìlú Nàìjíríà yìí ó tẹ̀síwájú, nǹkan tó dáa lè ṣe, ṣáwọn èèyàn máa parọ́ ni? Ṣé tí wọn bá pààyàn, ṣáwọn èèyàn ni wọ́n pààyàn ni? Ìgbà tó mọ́ kú, tẹ̀lé gbé òkú ẹ̀ jáde, tẹ̀lé wá dọwọ́ bò tẹ̀lé àní kúrò mẹ́. Aláàjì, mo wá rántí nǹkan kan, ẹ má bínú pé mo gbà kókó yín. Ṣe rí Sanshitu, Aláàjì, tẹ bá ní time ayé bọ̀bọ̀, mo fẹ́ kẹ́ lọ wo Channels TV lórí ọ̀rọ̀ pé ọ̀rọ̀ tó ń lọ, pé ọ̀rọ̀ terrorist tí wọ́n ní wọ́n kó àwọn military army, US army bọ̀ láyé Nàìjíríà. Ẹ lọ́wọ́ nǹkan tí Sanshitu sọ pé kọ́ ló diplomacy. Kẹ́ ẹ lè mọ̀ wípé lára ìjọba náà wà, ìdí nìyẹn tá a lè fi rí justice gbà.
Látọ̀dọ̀ ẹ̀.
And this is, bẹ́ẹ̀ ni Alhaji, and this is the same sign tó mọ̀ pé ó wà influential, ó ní access sí media. Orí Channels ló ti ń sọ̀rọ̀, ó lọ sórí Channels yẹn, kẹ́ bá wa lọ Sanshitu.
Kẹ́ lọ sọ̀rọ̀ Mohbad.
Kẹ́ fún ọ̀rọ̀ Mohbad, kẹ́ fún ní publicity
Ó dọ̀rọ̀ security, wọ́n jìyàn kó wọ́n lọ jókòó sórí àga mbẹ̀.
Wọ́n lọ jókòó sórí àga.
Ẹ ṣé Alhaji. Ẹ lọ wo nǹkan tí Amẹ́ríkà sọ, bó ṣe yẹ̀yẹ́ àwọn journalist wa, àwọn media house wa, pé wọ́n ya bàbá náà lẹ. Alhaji, màá send ẹ̀ sí yín, ẹ̀ fi mọ̀ ẹ́ pé ohun èèyàn òun lóhun Ọlọ́run. Gbogbo nǹkan tá à ń sọ, àwáyé sọ fún Nàìjíríà o, nta rí là ń sọ tí àwọn ará àta fi lè mọ tí àwa tá a wà nílé tá à ń rí tó fi ń sọ. Ó sọ débi pé lazy iṣẹ́ ni àwọn journalist wa ṣe, pé kàkà kó cover news orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n prefer kó cover abroad, wọ́n prefer káwọn tó wà nígbàlẹ̀ kó wá ṣiṣẹ́ wọn fún wọn. Ẹ lọ gbọ́ Aláàjì, ṣàpárọ̀ mọ́ wọn ni. A murder case anywhere in the world, àwọn national TV wọ́n máa cover it from the beginning to the end ni. Ẹ wá dákẹ́, ẹ wá fọwọ́ bò. Àwọn common man, wọ́n wá ń dìde, wọ́n ń ṣiṣẹ́ tìjọba a kàn ń sọ ní Aláàjì pé àwọn òun lèmi fi ń sọ pé ta ló lágbára ju òfin lọ? Kẹjọ, ṣé individual, ṣé Trump fẹ́ wá sí Amẹ́ríkà láti kó àwọn US Army wá as an individual ni? Ṣèbí ńgbà tó ń dárúkọ American government ló ń dárúkọ, wọn ò dárúkọ Trump. Ṣé family Trump ló fẹ́ ja terrorist ni? Òun náà lẹ́nu bẹ́ẹ̀. But ìjọba Nàìjíríà ló, ìjọba Amẹ́ríkà ló represent. Ẹjọ́, ta ló wá lágbára ju ìjọba Nàìjíríà lọ, tó jẹ́ pé common man lásán lásán wọ́n ṣe nǹkan tí ò lẹ́tọ̀ọ́? Ẹni tá a tún jọ wò pé òkè àwọn àtàpàtà dìde nìyẹn, àfi bà wọ́n jẹ́. Ẹ wá dáwọ́ bò, ẹni kan lọ, kí la lófin fún? Àṣírí ẹ̀ ló tú yìí, Aláàjì. Kò sígbà tí má kú òní kú. Ẹ jẹ́ kó sá lọ sí anywhere àtọ́ lọ. Tó bá yẹ pé lóòótọ́ ni àdúrà ó lọ síbì kan ni, ibi tó lọ, ẹ jẹ́ kó fi fọ́tò ẹ̀hàn pa tó bá tó bẹ́ẹ̀.
Ìgbà tí Wùmí lọ sọ́run lọ Tanzania, wọn ò ṣe fi fọ́tò Wùmí hàn ní airport.
Àbí?
Tó fi lọ tó fi dé.
Wùmí tó tiẹ̀ jẹ́, exactly, Wùmí tó tiẹ̀ jẹ́ pé òun náà pariwo jù, kò ṣe display fọ́tò àti fọ́tò ọmọ ẹ̀ ní airport nígbà tó ń lọ.
Àbí?
Àbí ó jáde jẹ́, ó sì wọlé jẹ́.
Ìgbà tó wà lọ́hùn gan-an, ǹjọ́ tó ẹni tó ń gbójú jáde, gbogbo ohun, gbogbo event tán lè ṣe, ṣé ó ṣe yẹ̀lẹ̀yẹ̀lẹ̀ ń bẹ̀?
Rárá.
Aláàjì. So tí a bá fi ẹnìkan jófin nínú àwọn ìṣẹ̀lẹ̀ aburú tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, kí la ṣe fẹ́ fi multitude jófin?
Ẹ ṣeun.
Ẹ wá ní ká dákẹ́, ẹ ní ká má sọ̀rọ̀. Báwo la ṣe ní sọ̀rọ̀, Aláàjì? Ìdí nìyẹn tá a fi ń rí gbogbo misunderstanding tó ń ṣẹlẹ̀ left and right, because wọ́n fi ṣe wọn sílẹ̀, wọ́n gbélé aráàlú tó jẹ́ pé they are not really professional at this job, la fi ń di pé à ń ta òsíra wa tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
But kò sí nǹkan tó máa níbẹ̀rẹ̀ tí ò lópin.
Tí ò kí lópin.
A máa jà àjà,
Bẹ́ẹ̀ni.
a máa rí justice gbà.
Àmín.
Tó bá pẹ́, ó lè pẹ́, bọ̀ tó máa yá àárí gbà.
Àmín. Àmín.
Wọ́n ṣe tí wọ́n ní wọ́n ṣe tọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ wà lórí ìtẹ́, agbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ ìtura ní Nàìjíríà yẹn, ó sì máa tù wá lára.
Àmín.
Wọ́n rí báyìí ni ọ̀ ní sí pẹ̀lú òkú ẹ̀, agbára Ọlọ́run. Ẹ ṣe àdúpẹ́ sà. Thank you for the time.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ẹ ṣe àríbọ̀bọ̀.
Ẹ káàbọ̀ mà.
Ọ̀rọ̀ dàbí
Sọ̀rọ̀ ilẹ̀ kún.
Ó dàbí kinní kan tí mo máa sọ fún yín.
Ẹ̀ka.
Kẹ́nìkan wá ní Mrs Abraham lọ ti ń sọ̀rọ̀ ju, wọ́n á sọ̀rọ̀ jù.
Kókó kókó inú ọ̀rọ̀ ló mú jáde.
Wọ́n gbogbo tí a sọ bó ṣe pẹ́ tó, gbogbo ìlú nítumọ̀.
Ó dàbí àwọn ìròyìn tẹ́ máa ń ka mọ́ ẹgbẹ́ kókó inú ìwé ìròyìn. Ẹ bá sọ kókó tán, ẹ wà sí ẹ̀ sọ gbogbo tó ń bẹ lábẹ́ kókó òní wọn.
Ẹ sábà mẹ́rin débi kẹ́ máa ń lẹ́yìn tẹ́ bá mu kókó tán, ọ̀lẹ́ lẹ́ẹ̀fi mú.
Sọ̀rọ̀ sọ bẹ́ẹ̀, kókó inú ìwé ìròyìn la sọ.
Ayé gbẹ̀ngbẹ̀ já máa lọlé. Ẹ máa gbọ́ orin náà, abala kejì ó sì ń pọ̀, kẹ́ ẹ máa gbádùn orin lọ́nà tó ẹ kí àwọn ará níkà ayé gbogbo.
Ẹ ṣé gbogbo ẹ tí ẹ ti bá wa fetí gbọ́ ìtàn yìí.
Èmi nìyẹn o.
À ń lọ, à ń bọ̀, mímọ́ lágbàáyé lórúkọ tèmi. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ẹ ṣe gbogbo ẹ̀yin alára wa, á pàdé lábala kejì lágbára Ọlọ́run.
Wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah, ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí
+17808021142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.